10 people should share this show to 10 people, please. Kéèyàn 10 share fẹ́yàn mẹ́wàá mẹ́wàá, ṣe gbọ́? Kéèyàn 10 share fẹ́yàn mẹ́wàá mẹ́wàá, ṣe gbọ́? 10 people o, 10 people, ah, 10 people ŋa, 10 people ŋa, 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 10, 10, 10, 10. Amina ọ̀rọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ó depend ibi tí ẹ bá ti ń gbọ́ mi, tí ẹ dẹ̀ ti ń wò mí. Èmi ọmọ yín, àbúrò yín, ẹ̀gbọ́n yín. I go by the name Lati Snare Solution Snare Atoda Snare, ọmọ ìyá Sẹ̀lẹ̀ Snare, everything to Snare Snare, the CEO of Lasso Music and Film International, the founder of IJK Music Blogger, the doctor of TikTok, the weather of our time, aka Lati Weather. Ẹ ṣáàmọ̀ kí ló ń ṣẹlẹ̀, ṣẹ́ wa pa? Màmá tí ẹ bá wa ṣí ẹ kínní, màmá tí báwo ni ẹ bá wa ṣí ẹ kínní, ẹ bá wa ṣí ẹ, bá wa ṣí ẹ, bá wa ṣí ẹ. 10 people should share this show to 10 people, please. 10 people should share this show to 10 people, please. Kéèyàn 10 share fẹ́yàn mẹ́wàá mẹ́wàá, ṣẹ́ gbọ́? Kéèyàn 10 share mẹ́wàá mẹ́wàá mẹ́wàá, ṣẹ́ gbọ́? 10 people o, 10 people, 10 people, gan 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 tan gan gan gan, 10 people, gan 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 gan. Ẹ gbọ́, wọn dẹ̀ ń ṣe DNA test lónìí. Ẹ ń ṣe DNA test, etí yẹn á gbọ́ rè o. DNA test, DNA test tá a ti mọ result kẹ́ tó lọ ṣe. Ta lẹ fẹ́ sọ pé ó lọ́mọ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ta lẹ máa ló lọ́mọ? Ta lẹ máa ló lọ́mọ? Yẹ́yìn tó sọ pé Mohbad kọ́ ló lọ́mọ, tẹ̀bá dẹ̀ sọ pé Mohbad kọ́ ló lọ́mọ, ó ní ohun tẹ́ fẹ́ fi ṣe. Bàbá ṣáà ń fight battle battle, back to back to back to back. Bàbá ń fight back to back. Bàbá ń fight back to back láti gba royalty. Abẹ́rìí iṣẹ́ Ọlọ́run bí, abẹ́rìí iṣẹ́ Ọlọ́run bí. Bàbá ń fight back to back láti gba royalty, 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 royalty. Ọ̀rọ̀ gbogbo kì í ṣe lórí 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 royalty. DNA test my foot. Ọlá Glory tí bá mú ẹ lẹ́nu ẹ̀, ah, odindi DNA test tó gbọ́kànlé. Ọlá Glory, máa block ẹ. Odindi DNA test tí wọ́n gbọ́kànlé, tó yẹ pé òun ni hope wọn lọ́wọ́ tá a wà yìí, ni wọ́n sọ pé DNA test your foot. No, your finger ni. DNA test your finger ni. Ó ní DNA test my foot. Òní ní DNA test. Ẹ jọ ń bo ni mo ta ló ní fídíò.
More than 2 years, kéde má gbé nǹkan tó pa síta. Àwọn kan dé wà, wọ́n dé form group, wọ́n dé ń wà lórí pé ẹ̀ ní mọ̀ nǹkan. Ah, irú àwọn èèyàn bẹ́ẹ̀ máa sá fún wọn. Mi tẹ̀ tí bá mọ̀ wọ́n, sàkání ọ̀dọ̀ wọn, mi ní tó ń bẹ̀ rárá. Ah, àwọn ọjọ́.
Justice for Mohbad ti sọ ẹlòmíì dìdàkudà o. Eh? Justice for Mohbad, ẹ wo àwọn ìyá oníyàá. Ah! Justice for Mohbad ti sọ ẹlòmíì di nǹkan o. Ẹ control mental health yín, ẹ control mental health yín, ẹ control mental health yín. Ó affect èmi náà tí mò ń sọ̀rọ̀ yìí. Ah, ó affect mi.
Tí n bá sọ pé ó affect mi, tèmi yé mi, tèmi yé mi, tèmi yé mi. Ẹ control mental health yín o. Mental health yín ó ṣe pàtàkì. Ta ló ní fídíò àdúrà tó jáde lánàá? Àdúrà náà jáde, ó ń sọ̀rọ̀. Àdúrà ń jáde, ó ń sọ̀rọ̀. Kíní ló máa ba ayé ẹ jẹ́? King White ló máa ba ayé ẹ jẹ́. Àdúrà, ẹjọ́ ẹ̀kọ́ o, ẹjọ́ bàbá ẹ ni. Bọ́mọ ò bá jọ ṣòkòtò akọ àjọ kíjìpá, òun lọ̀rọ̀ wo àti bàbá ẹ kò sí ìtẹ́ fi yàtọ̀, ìwọ àti bàbá tó bí ẹ. Wọ́n ní bọ́mọ ò jọ ṣòkòtò àjọ kíjìpá, ìwọ ò jọ ṣòkòtò ò jọ kíjìpá, àmẹ́ni tó jọ, àmẹ́ni tó jọ. Ìwọ náà jáde, òun sọ̀rọ̀, òun jáde, òun sọ̀rọ̀ sí Yọ̀mí. Tí Yọ̀mí bá mú ẹ pọn ẹ, àánú ọmọ yìí ṣe mí. Tí Yọ̀mí bá mú ẹ pọn ẹ.
20 minutes, I will be with you.
20 minutes.
Yes.
Are you the one doing it, or when you come, you have to call the person?
Actually, I'm not the one doing it, but I wanted to see the situation of the thing.
Don't worry, Oga. Don't worry. Thank you. Even he doesn't know what I'm talking about.
That means it's not the one that is
This is the person I spoke with now.
Okay, this man.
She wanted to respond to Ibrahim yesterday, but
Hello, mama. Abi, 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 Abi.
Ẹ káàsán, ẹ má bínú, mi ò mọ̀ pé mo tẹ̀ ti wà online, ẹ má bínú.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ káàsán. Kò sí much Bàbá.
Èwo lẹ ṣe?
Mo wà pa sà.
Ẹ̀dẹ̀ kùnà owó ni o.
Báwo ni báwo ni gbogbo ẹ̀ sà?
Ẹ kùnà owó DNA test òní o.
Àwọn oní DNA. Ṣé wọ́n ti wá take sample ni?
Àti ìmọ̀.
Ṣé wọ́n ní ó yẹ kán ti kó in court by this time now. Wọ́n náà máa wọ́n ní mo gbọ́ lórí platform Rich Grace lánàá ló ní wọ́n máa wà ní court lénìí, but mi rò wọ́n máa take sample lénìí o. Wọ́n kàn fẹ́ conclude ibi tí wọ́n ti máa lọ ṣe DNA.
Ẹ bá mi Tag Làgàtà kó bọ́ bí báyìí.
Bọ̀dá Láti, ẹ káàárọ̀, ẹ kújọ́ mẹ́ta.
Àmínà.
Tá.
Ṣó wà?
Àdúpẹ́, ẹ kújọ́ mẹ́wàá.
Kí ló ń ṣẹlẹ̀?
Kò sí, mo máa wà ń sàlẹ̀ ìgbà mi máa wà lọ́dọ̀ Sister Fimi. Máa ń pa mí rẹ́rìn dáadáa mẹ́rin náà. Máa wà ń sàlẹ̀ gbogbo ìgbà kọ́ ẹ̀kọ́ kì í gòkè náà ní gé mi mo travel, mi kì í sí láround, mo ṣẹ̀ṣẹ̀ dé ni.
Ṣe ṣáwà pa. Kí lẹ wá mú bọ̀?
Ah, gbogbo ẹ̀. Ẹ kú iṣẹ́.
Ṣé láyọ̀ lẹ dé látàrí? Ṣé láyọ̀ lẹ dé?
Alhamdulilayi, all is well.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ̀yin náà nǹkan ṣe dáadáa lẹ́wà?
Ó wà ó.
Ẹ kú ọ̀rọ̀ justice Mohbad, Ọlọ́run á jẹ́ ó yọrí o.
Ah, ẹ jẹ́ ká máa wò báyìí.
Ojú àti àwọn ọ̀tá o, gbogbo àwọn tán fi pé Mohbad ò ní ní justice, Mohbad á ní justice lágbára Ọlọ́run. Spirit Mohbad máa fight for ẹ̀ gan sef. That is my prayer, 'cause enough is enough of this game they are playing.
Òun nìkan ló lè fight fúnra ẹ̀ tó bá Tí Mohbad bá ní agbára tó bá lè sà, kó yá tètè sà, toró ti pé agbára títí wá ti pín ibi tá a bá dé yìí.
Game tán play yìí ó tó. Ga o. Mi tí rí irú àwọn family rí ṣá. This is my first time. Oríṣiríṣi sinimá kí ló wà ní DNA kan ṣe. Wọ́n bá tiẹ̀ bẹ̀rẹ̀ lọ́wọ́ obìnrin gan sáfà sáré lọ ṣe kó prove ara ẹ̀ jáde. Gbogbo scenario tí wọ́n ṣe láti jọjọ́ ẹ̀ kò tí tó àwọn aláìlójútì.
Olórí ẹbí, ẹ káàsán sà.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ọ̀sán làwà, kò tí ì sí ọ̀lẹ́ nígbà.
Ẹ káàsán.
Ẹ iṣẹ́ ọjọ́, ẹ ṣe ẹkú
Mi ì gbọ́ yín o.
Ọlọ́ iṣẹ́ ọjọ́, ẹkú àtúnṣe o.
A gbọ́ yín, ṣé ẹ̀ ń lo earpiece ni?
Rárá sà. Bóyá network. Mo lẹ́ iṣẹ́ ọjọ́, ẹkú àtúnṣe.
Àwa ni o.
Orí tẹ́ ẹ jẹ́ kò ní dìrò, ẹ ṣé gan ni.
Àwa ni.
Ẹ ṣé o.
Ọlọ́run ní ká dúpẹ́ fún. Òní ní DNA test, kí ló ṣe, kí ló update?
DNA test lórí irọ́.
A ṣáà máa bá wọn ganu sí i.
DNA lórí irọ́. Lórí irọ́.
Ta ló ní Ta ló ní fídíò bíi tí fídíò ọmọ yìí tó jáde lánàá, ta ló gbé ná, ọmọ àdúrà yìí?
Àwọn ọ̀dọ́.
Tí ọpọlọ ìyẹn, tí ọpọlọ ò ṣiṣẹ́, ṣebí wọ́n rán jáde kó wá sọ̀rọ̀ ni, níṣẹ́ ẹjọ́ ẹ̀ náà. Wọ́n sọ̀rọ̀ ẹ̀gbẹ́
King White ló máa
Gbádùn rárá.
Kò gbádùn rárá àtọ̀ ó mọ tó ń ṣe, kì í ṣe ẹjọ́ ẹ̀.
King White ló máa bá yé ọmọ ẹ̀ jẹ́.
Kò kì í ṣe ẹjọ́ ẹ̀.
Ẹ bá gbọ́ kọ́tọ̀kọ́tọ̀ tó kàn sọ lálẹ́ àná.
Ẹ lè gbé.
Oníṣẹ́ ọmọ tó dé conference Mr. Yomi tí ò lè sọ̀rọ̀ lélẹ̀, tó ń sọ̀rọ̀, ó ń sọ yàmàyàmà, mú kan ó ń gbé ṣọmọ yóò wà under the influence báyìí. Ọlọ́run bá ń gbọ́ ẹ̀, kò ń ṣẹjọ́ wọn náà ṣá, àwọn family wèrè.
Wọ́n rí ibi tí wọ́n fẹ́ ṣe é sí ni káwọn wèrè yẹn wọ́n try lọ́dọ̀ tèmi, wọn ò lè lọ. Ẹ́.
Mo ń bọ̀ nà, ẹ máa sọ̀rọ̀ lọ, mo ń bọ̀.
Aláìlójútì, wọ́n pa ẹ̀gbọ́n ẹ̀ o, à ń bẹ̀ òun sọ̀rọ̀ níwájú kámẹ́rà, o kò tijú. He's not even ashamed of himself.
Kí nìyẹn? Kí ló ń gbé mo ní mo babe? Ó dà kó fẹ́ rẹ̀ sí.
Damlog, how are you, my sister?
Ah, sister Mina, salaam alaikum, ní ká sọ.
Ní alaikum salam, ẹ kú jọ́ mẹ́ta.
Àwa nìyẹn. Bonjour.
Bonjour, bonjour, ça va?
Ça va bien, merci.
Et les enfants?
Kí ni? Kí ni?
Ok. Bọ́lá tí.
Bọ̀dá Lati, tu veux parler français?
Platform mọ́ yín lọ́wọ́ o.
Bọ̀dá Lati, tu vas parler français?
Wọ́n ti sọ di French platform mọ́ yín lọ́wọ́ o.
Ok, ṣé kí n play àdúrà show yẹn ni?
Lẹ́ẹ̀ka gbọ́.
Ó wà wàhálà tí wà irritating olórí wàláhì olórí burúkú lọ́mọ yẹn.
Ọmọ àlè mo wà ń bẹ̀ lánàá ńgbà tó ń ṣe live, mo rí lánàá.
Ẹ
Ó dà pé kí n wọ jáde kí n gba etí ẹ̀.
Ọ̀rọ̀ ẹ̀gbọ́n ó máa ń irritate mi ni. Ọ̀dẹ̀.
Ó dẹ̀ kọ́ àbí kọ́ yìnbọn wàláhì inú ẹ̀ kọ́ bí mi ni mo yẹn wo wàláhì. Yeah, ẹ kì í play.
Iṣẹ́ tó lè fi lé lọ sọ fọ́gà.
Irú ẹ̀ ń drag Yọ̀mí.
Ẹ òun náà ta ló gbé, ta ló fún liver yẹn? Liver yẹn máa pọ̀ gan.
Illegal job ló wá ṣe.
Ah, illegal job.
Illegal job ni. Ẹni tí
Iṣẹ́ tó lè fi lé lọ sọ fọ́gà. Ọ̀gá wọn Yọ̀mí, ọ̀gá wọn Yọ̀mí ni mò ń dúró dè. Ọ̀gá wọn Yọ̀mí ni mò ń dúró dè kó wá sọ̀nà. Àwọn tí tó máa ń sọ tẹ́lẹ̀ mi fẹ́ kó a máa tún sọ báyìí, mo yẹn padà dé yìí.
Iṣẹ́ yẹn sọ̀rọ̀ ló lálàtí.
Mo ní ìyẹn Yọ̀mí náà.
Àbí nà. Ẹ̀rí báyà fò.
Bẹ́ẹ̀ máa rí iṣẹ́ Ọlọ́run bí.
Ah ah.
Ìyẹn àdúrà náà.
Òwe burúkú máa bá ìyá wọn báyìí.
Ọgbọ́n sẹ̀,
Orí burúkú tó
ajé sẹ̀, àtẹ̀wọ́bàdúrà.
Orí burúkú tó ti bá gbogbo wọn láti lọ.
Olórí burúkú làwọn pípín yẹn, ọtí ṣe tó nà. Mò ń wá justice, ṣé àbúrò ẹ ní ṣùgbọ́n ẹ̀ náà ó wá justice fábúrò
Wàá ṣeré, wàá ṣeré ọmọ mi.
Ó wá justice fábúrò tí ó ṣe wá jẹ́ ẹlẹ́lẹ́ni ló ń wá justice fún.
Ọ̀dẹ̀ inú ẹ̀ ń dùn pé wọ́n ti pa
So àti mọ̀rú wọn bẹ́ẹ̀.
No gree for anybody.
Kò sí ẹ̀ mọ́ sẹ́. Kò sí ẹ̀ mọ́ bá mi fún wa yìí. Mo ti silence fún wọn tó bàjẹ́.
Èmi náà ní báwo ìgbà lọ́wọ́ ọlọ́pàá ẹ̀ pé àbẹ́lẹ̀ ìyá wèrè kó tiẹ̀ wá tẹ̀lé wa wọnú ibẹ̀ yẹn, ó jápa sẹ́yìn.
Ibo ta ni ta ni?
Ọlọ́pàá bandit la máa pè wọ́n tó ráwọn èèyàn ń ṣọlọ́pàá. Wọn ò láì card.
Ọlọ́pàá Ọlọ́pàá tó láì card tó wàá aṣọ ọlọ́pàá. Mi ò rò pé ọlọ́pàá láwọn pípú yẹn, àwọn tó wà bí àwọn tó yà ń jẹ́ street bẹ́ẹ̀ mo ṣe ó kàn tẹ́wọ́ fún wọn pé kó wá ṣiṣẹ́ illegal ni.
Àwọn yóò láì Gbé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, ó fẹ́ ó mọ nǹkan tó bá ti ṣe kinní yẹn lọ ibi tó ti mú ẹ lọ yẹn, Àwọn gẹ́ẹ̀ tó wà níbi tí ìyá tó ń ta mineral yẹn, àwọn ló ń ṣe fídíò. Fídíò yẹn bọ́n ṣe gbé Dàmọ́lá ń gbà òun lọ́ máa wá sẹ́yìn. Àwa wá sórí TikTok. Àwa ní yes. Àmọ́ kínní kan ti má dúrà.
Ọlọ́run ò lè fún wọn ṣe fíìmù.
Bàbá
Ọlọ́run ò lè fún wọn ṣe fíìmù.
Ẹ̀kọ́ bẹ́ẹ̀ bá mi sọ̀rọ̀ lọ.
Àdúrà lórúkọ mi, orúkọ mi yàtọ̀ sí wọn, sómi ò sínú wọn.
Ayé máa fi.
Àwọn ló
Ó mọ nǹkan tí mo tiẹ̀ sọ fún ọ lénìí. Àdúrà ló fẹ́ wá mú bẹ̀ yẹn.
Ẹ wo ṣẹ́ lè fún mi.
Èpè lọ́padà mú lọ.
Kí lẹ ń sà?
Mo ní kọ́ bá mi wò ṣán lè fún mi gift báyìí sìn.
Ó wà ń bẹ̀.
Àdúrà náà fẹ́ mú èpè náà padà mú lọ lẹ́nu àdúrà.
Àbí nà.
Tí ó wàá sí bàbá ẹ̀ tó bá yé justice for Mohbad jẹ́, can you imagine lẹ́nu àdúrà? Àdúrà lórí ọkọ àǹjà fókó ẹ̀gbọ́n ẹ̀ tó dẹ̀ mọ́kú tí ó lórí burúkú ní gbogbo ẹbí yín, tẹ̀dẹ̀ mọ́kú tó pa bọ̀bọ́ yìí, tẹ̀dẹ̀ ń dà wá láàmú. Ọlọ́run á dà yín láàmú o.
Yẹn ṣọ́ àmì Jésù.
Àmín.
Ọlọ́run á dà yín láàmú.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù, àmín.
Àmín o.
Tẹ̀dẹ̀ ń dà wá láàmú, tẹ́ wá ń mórí ara wa, tẹ́ fi ń gbára wa lẹ́nu àdúrà.
Gbogbo wọn máa ya wèrè tó bá yá ni àwọn olórí ibú. Wọn lè jówó Mohbad kó tẹ́ wọn lọ́rùn, wọn máa ya wèrè ni.
Brother, ẹ ra mú nǹkan tó dùn o.
Ọ̀rẹ́.
Ṣé máa fi ẹ̀ lọ?
Máa play lọ.
Àṣírí wọn máa tú lágbára Ọlọ́run.
Àmín.
Àdúrà ló fẹ́ wá gbé, èpè lọ gbé lọ. Èpè ń tẹ̀lé wọn normally bó ṣe máa ń rí.
Àdúrà ló bá wá, èpè ló bá wọn lọ.
Èpè ń tẹ̀lé wọn bó ṣe máa ń rí. Àwọn táyé wọn ti bàjẹ́.
Ibi táwọn wípé yẹn bá wà báyìí, wọ́n á máa wò mí. My name is King White, this is Àdúrà. Lẹ́yìn Ọlọ́run, gọ́ọ̀mẹ̀ntì látún. Ọ̀tẹ̀yìn ò kí ń ṣe bandit ni.
Bandit ni wọ́n. Ọlọ́pàá tó bá ti lè ní uniform tó ní ID card, bandit ni. Àbí báwo ni bá mi?
Bandit ni.
Ọlọ́pàá tó lè identify ara rẹ̀ tó lè kò sí jẹ́ o dẹ̀ fẹ́ búyàn so.
Ayé táwa yìí.
Dàmọ́lá ló máa bá máa ṣe yẹn Dàmọ́lá.
Láì ID card láì. Dàmọ́lá lẹ fẹ́ máa lọ. Dàmọ́lá kan ti já mọ́ ọ lọ́wọ́ báyìí bí mo.
Yọ̀mí yẹn ó máa tó tẹ̀ very soon, ó máa tó tẹ̀.
Lẹ́nu ẹ̀.
Mo dúró de kó dé ni ibi tó lọ yẹn ó máa àbí kó má padà wá sí bí ẹ bó ṣe wà yẹn ni.
Tí Yọ̀mí bá mú ọmọ yìí, tí Yọ̀mí bá mú ẹ, tí Yọ̀mí bá mú ẹ, àánú bàbá ẹ máa ṣe ẹ́. Wàhálà, ọkàn bàbá ẹ ò ní balẹ̀. Tí Yọ̀mí bá mú ẹ, Yọ̀mí ló ń drag báyìí. Tí Yọ̀mí bá mú ẹ lẹ́ẹ̀kan, wàá ṣe bó mú ẹ lẹ́ẹ̀mẹjọ ni. Máa play lọ.
Yeah.
Wà kó máa wálé, ẹlẹ́dàá máa ti wálé àdúrà.
Ó takú síbẹ̀ ni o, kó má wálé o.
Ẹlẹ́dàá máa wálé.
Àdèmí ń gbàdúrà kó má wà á ni.
Àlọ́ ti lọ, èmi mọ̀ pé irú ọjọ́ báyìí. Mo mọ̀ pé irú ọjọ́ báyìí sì máa ṣẹlẹ̀. Mo mọ̀.
Kò sí rọ́ńbẹ́ bá mi. Ẹ ṣẹ̀ṣẹ̀ máa sọ. Ajé.
Wọ́n ti sọ fún wọn lẹ́kọ̀ọ́, wọ́n lẹ́kọ̀ọ́ dùn kó máa bọ̀ nílé. Ó wá ṣe dirty December.
Wọ́n bí ìyá ẹ̀ iṣẹ́ mi ẹ̀ lè gbé ẹ̀mí ò gbé.
Ẹ̀ẹ́.
Ẹ̀mí ẹ̀ lè gbé.
Láti ṣèbí bọ̀dá Yomi.
Àní mo ń dúró de lálẹ́ yìí ni pé kó wá sọ̀nà iṣẹ́ ibi tó wá ṣe lálẹ́ yẹn èmi fẹ́.
Kí ló wí, Àmìnà?
Bí bọ̀dá Yomi rìn, ó ń fẹsẹ̀ rìn, tí òun lè jáde kó rìn, ọmọ wèrè yìí.
Ẹ̀ẹ́.
Àwọn méjèèjì tó ń ṣòfò lórí platform yìí, ṣé wọ́n lè fẹsẹ̀ rìn? Àwa lè fẹsẹ̀ rìn ní Kòròdú, àwa lè fẹsẹ̀ rìn ní Lagos. Ìwọ jáde, àwọn olórí burúkú kan jáde náà. Ah, àánú àwọn ọmọ yìí ń ṣe mí ṣá.
Kì í ṣe bí ọ̀rá.
Ah, ó yà mí lẹ́nu o.
Àdúrà tó lọ sí conference tí Yomi ṣe, tí ò tiẹ̀ ọ̀tá statement, tí ò lè sọ̀rọ̀ ẹyọ kan báyìí, ó ló wá ń sọ̀rọ̀ sí, ló ń ṣe bí arìndìn ọmọ yìí. Múra sí ọwọ́ Yomi á tó báyìí. Ojú wa ló máa ṣe.
Tí Yọ̀mí bá mú ọmọ yìí, àánú ẹ̀ dẹ̀ ń ṣe mí. Tí Yọ̀mí bá mú, wọn á wàá ké yáyọ àlà. Tí Yọ̀mí bá mú ẹ, tó bá gbá ẹ mú, wàláì apá bàbẹ́ ò ní ká mọ́.
Ẹ káàárọ̀ sà. Online ló wà, ẹ jẹ́ ó mọ̀ sọ̀rọ̀ lọ.
Ẹ káàárọ̀.
Ṣebí nítorí pé Uncle Yomi ò gbogbo ohun tó ń ṣe yẹn, tó bí wọ́n pé Uncle Yomi wà on ground ni, àmọ́ ọ̀gá lánàá yẹn bọ́tẹ́ pé wọn ò sí on ground ni, torí àwọn náà ti múra wọn dání, torí bó ṣe máa ń fi area boys threat yẹn. Nítorí dẹ̀ jẹ́ kí àdúrà lọ sí kóòtù yẹn lánàá ni pé ó ti mọ̀ pé Uncle Yomi ò sí around. Tó bá mọ̀ pé ó wà around ni, kò ní yọjú. Kò ṣe lọ ní last time tí Uncle Yomi àti King White ní kóòtù ńgbà yẹn, kò ṣe yọjú bọ̀. Ó ti mọ̀ pé ò sí around, wọn mọ̀ yí pé kò sí nílé ni wọ́n sì lè ṣiṣẹ́ fún un. Ọlá tó ń jẹ nìyẹn. Ó ti fẹ́, ó ń bọ́ ọlọ́pàá náà nà ṣé bó ń bọ́ ọlọ́pàá ń sìn, ó ń bọ́ ọlọ́pàá.
Yomi ti sọ fún wọn, ó ti ní ìwọ King White tó ń lẹ́nu jabala jabala jabala, ìjọ tó bó ṣe lẹ́nu náà níjọ́ tó ń mú ẹ tó ń mú ẹ ṣe kéne, ó tún wá ń lẹ́nu. Ó ti sọ fún wọn ọjọ́ tó ń máa dé, ó ti ní ẹ má wọrí àdúrà, òun fi Ọlọ́run bá búra, wàá dàbújá yẹn, jẹ́ kóun dé, òun máa dé ní January 14. Títí January 14 òun á ti dé, wàá wá rí pé wàá mọ̀ nǹkan tó máa ṣe ẹ́. Tó bá bí King White tó ń sọ̀rọ̀ rí pé kó sọ bí kó kàn sọ bí tádúrà wà, pé kò níbi tó ń gbé, ilé Mohbad, àdírẹ́sì ilé Mohbad ló lọ fílẹ̀, pé kó kàn sọ pé bíbá ẹ ló wà, kó fóun 2 days tán bá ní wàá gbé ń bẹ̀.
King White yẹn dẹ̀ tún sọ lánàá, ó ní OPC lòún lò, ó ní OPC ló ń lò. Ó ní OPC lòún lò. Ẹ́ ah, Nàìjíríà kọ́ ló ń tún Nàìjíríà ṣe ni o. Nàìjíríà wọ́ gan o.
Nàìjíríà ò lè dá láyéláyé.
Ó wọ́ gan o. À yóò dà ń bẹ̀ làwa sì wà kó láti.
Wọn design ní Nàìjíríà kò dáa, kò lè dá láéláé.
Wọn àti ẹ̀ka sọ̀sà.
Imagine.
Báwo ni?
Ẹ jẹ́ kó dáa àbúrò láti torí Ọlọ́run, torí àwa tá a níbi tá a ń lọ, ẹjọ́ làwọn náà kẹ́ka sọ ọmọ.
Ṣé mi mò ń bàjẹ́ ni?
Ẹ káàsán, màmí.
Ṣé mi mò ń bàjẹ́ ni?
Bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn, ẹ̀jẹ̀ kọ́kọ́ wa balẹ̀, a lè rí fílẹ̀.
Ẹ ṣé mi mo ní kẹ́ máa rìn sílé?
Tẹ bá ń sọ bẹ́ẹ̀ yẹn, ọkàn èèyàn kì í balẹ̀ nítorí pé ẹ̀yin rí ọ̀kan tó
Gbàdúrà náà ẹ máa bá gbàdúrà. Ẹ abẹ́ lọlé ọdún bá a lè lọlé, a lè kúrò níbi tá a wà.
Ó jẹ́ ya jókòó ẹ jẹ́. Ẹ jẹ́ ya jókòó. Ẹ dúró, ṣé Ábì ń ṣe bẹ́ẹ̀dì lónìí ni?
Abi o, ṣé Abi Royal?
Ẹ.
Rárá, on the 20 ni.
I think 22 or 20.
20, 20.
Ọ̀fọ̀ṣù yìí.
Yeah.
Mo rọ update kan lórí TikTok ni.
Ó dọ̀ ní 20.
Wọ́n fẹ́ lọ sí ní London.
Èsì dèdè dèdè.
Non, àwa Damlog on let's go. On y va, on y va.
Ẹ gbé wa dání o, ẹ pè wá o, àbínú.
Ah, Damlog. Ibi kan náà lè fà, let's go, on y va, on y va à Londres.
Wọ́n pè lọ́mọ àdúrà yẹn, mo tiẹ̀ wá sókè fún ọmọ ranù atatantoto ọmọ wa tọ́ ṣọmọ ní àbómò olùṣe ọmọ ń ṣe yẹ̀mí yẹn yẹ̀mí yẹn ó rí bóyá ń sọ̀rọ̀ bí apọ̀dà àwọn tiẹ̀ lé ń bọ́ta kó o ṣe ṣò ẹ ṣe yẹ̀mí yẹn yẹ̀mí yẹn yọmí ẹgbẹ́ ẹranko ọmọ àlè ọmọ ọ̀ràn kíran túbọ̀tà ò ṣé ìgbà tí Yọ̀mí wà ń ta, tí Yọ̀mí wà ní Nàìjíríà, ìwọ ò ṣe wá bọ́ta kó o ṣe ṣò kó o sọ pé ibi tó wà ní òpònú ponú ponú afọ́fun gbèmú. Ẹ wo, ẹjẹ́ ń dákẹ́jàre ọmọ àlè.
Àgbékẹ́ṣe ló ń háìdì kiri, ọmọ yẹn ò lè jáde síta, kò lè rí fílẹ̀ ní Nàìjíríà níbẹ̀ yẹn.
Kí ló dé?
Kílẹ̀ wí, ta ló sọ̀rọ̀ ǹsìn?
Ó sún ọjọ́ ìyá rẹ̀ síwájú ni.
Kiri òǹgò ò lè jáde síta, òǹgò lè rìn pé kò ń rìn nílẹ̀ Èkó yẹn, kò òǹgò ò lè rìn náà. Wọ́n máa dì pẹ̀lú wèrè ẹ̀ ní tó dàbí aràn yẹn.
Tọ́ máa padà ẹni tọ́ máa padà lẹ̀ lókò pa bàbá ẹ̀ ní kọ́kọ́ náà máa lẹ̀ lókò pa, ìwọ gan wá padà lẹ̀ lókò pa ni lórí ọ̀rọ̀ eléyìí tẹ́ kóra yín sí. Ẹ̀ tí mọ̀ kankan, ẹ̀ ń ṣe rìhásà lọ́wọ́ ni.
Bó ṣe wà yẹn kó rìn ní sáìdì Ìkòròdú yẹn tó ń bi dáa.
Èyí wọ́n bí da King White tó ń gbé káàkiri náà ló máa gbé káàkiri. Ó dẹ̀ tún máa bọ́mọ lọ́wọ́. Wọ́n máa rè péré ni. Kíní tó dàbí aràn aràn yẹn tó ń sọ̀rọ̀ bí ọ̀dẹ̀.
Imagine, ó ń jáde, ó ń sọ̀rọ̀, irú ẹ̀ ń sọ̀rọ̀, irú ẹ̀ ń sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀ sí
Ló yẹ kó lẹ́nu láti máa sọ̀rọ̀. Wọ́n béèrè pé kí ló pa ẹ̀gbọ́n ẹ̀ mọ́nulé, kò rí nǹkan kan sọ. Ó ń sọ rubbish jargons lẹ́nu lọ́mọ àlè yẹn.
Tó yẹ kó faṣọ kó fi bojú, kó lọ sápamọ́ síbi igi kan.
Honestly.
Ọ̀dẹ̀, very very useless, useless child tí wọ́n train. Ọ̀dẹ̀. Wo, má jẹ́ n sọ̀rọ̀ o, mi kì í sọ̀rọ̀ síyàn. Má jẹ́ n sọ̀rọ̀. Ìwọ ọmọ òfò yìí, má jẹ́ n sọ̀rọ̀ o. I don't used to insult people because this one is just, ó kàn inú mi kàn ń dàrú fún máa gbọ́ òṣì tó ń sọ yẹn. Ah, oh my goodness, ẹ rí ibi tẹ́ ṣe sí o. Ìwọ tí gbogbo àwọn tẹ́ kóra ń jẹ yẹn, ìwọ wá sí family mi, wọ́n á wá yín tì ní àwọn wèrè. Kíyàwó kan wá sọ́dọ̀ àbúrò mi kó wá ṣòṣì, wọ́n á wá ẹ̀ tì ní.
Ẹ jẹ́ Ẹ lè gbàdúrà kẹ́ni irú eléyìí ní family, irú eléyìí ò gbọ́dọ̀ ya family yín.
Láíláí. Wọn tí àwọn ọmọ tó lè ṣe sí.
Ẹ irú eléyìí nínú family yín.
Ìyàwó ìyàwó àbúrò mi kò lè wojú mi lẹ́ẹ̀mejì táwọn bí ìyá ẹ̀dá.
Gbogbo ìdílé onídìílé wọn dìde tó báyìí wọ́n sórí burúkú àti bàbá àti ìyá àti gbogbo wọn.
Respect yẹn ó máa fún mi ní ó mọ ibi tó wọ̀ náà. Àwọn olórí ibú. Èmi ti marry since 25 years, mi ní problem. Àwọn wèrè. Ah, ó ń dùn mí wàláhì. Ah, ó ń dùn mí gan. Mohbad kẹ, Mohbad ṣìnà, ó ṣí, ó ṣíléwọ̀, ó ṣí. Ah, tọ́lọ́run bá wà ẹ́, ó yẹ kó dájọ́ fáwọn gbogbo people tó ń lé ẹ̀. If God exists, gbogbo ohun tó bá ṣe.
Lọ sí wá ń gbàdúrà kọ́lọ̀ mọ́ jẹ́ ká kú kógo wa tó búyọ. Ṣé lè yóò kú tọ́wà tó go ẹ̀ wá búyọ?
Àwọn wèrè ẹ wá kọ́ máa wá gbọ́, kọ́ máa stream lọ́wọ́ àwọn bíbá ẹ̀, àwọn olórí burúkú tó tó tẹ̀.
Ẹ jọ, ẹ lọ bá mi wo kí ni DNA test ṣọ́ ti kúrò ní court.
Òun náà ni mo sọ fún bọ̀dà láti ṣé kò sẹ́ni tẹ́ ẹ mọ̀ tó wà ní live níbẹ̀ ni. Like tìbí mọ́mí mọ́jọ́lá máa lọ most of the time ọ̀n lọ lé ní nàdọ́nà.
Family court lélẹ̀, mi rò kán àlá o.
Ìyẹn ah, ó ga o.
Ti ń fi account ẹ̀ gba owó ọ̀yà Mohbad tó ṣe tí kì í sì ṣe pé òun ló bí. Kódà láyé ọ̀làjú ìbí ojúṣe là tó yìí, kó jẹ́ wípé àwọn ọmọ tá a tinú wa bí gan kán lọ ṣiṣẹ́ láàárọ̀ ẹ́, ká wá sọ wípé account tiwa ni kán fi sílẹ̀ níbi iṣẹ́ yẹn láti gba owó, á jẹ́ pé ara ọmọ yẹn ò yá, á jẹ́ pé ó lámòdì, á jẹ́ wípé ọ̀tá ọmọ yẹn alárùn ọpọlọ ni. Torí wípé láti ìgbà tó bá tiẹ̀ ti ń lọ sí iléèwé gíga, bẹ́ẹ̀ ni tó bá ti bàlágà, tọ́jọ́ orí wọn ti wọ 18, which is 18, ìgbà yẹn náà ti wà entitled sí òmìnira ara wọn láti ṣí account, láti ṣe gbogbo ẹ̀. Kí Mohbad kó tó wọ Naira Marley house, mo sure wípé ó ti kọjá ọmọ ọdún 18. That was 2019. A ti kọjá 18 years old. So he's supposed to have his own account where his money will be paid into. Ká dúpẹ́ lọ́wọ́ Naira Marley ní ọ̀kẹ́ àìmọye ìgbà. Tó bá jẹ́ pé ẹni tí ò bìkítà ni, ṣe mọ̀ wípé Mohbad tó fi máa wọlé Ọlọ́run sùn kò ní ní nǹkan kan àrítọ́ka sí tó jẹ́ pé wọ́n tí ọmọ yẹn ń jà lé lórí sìn kò ní ní, torí gbogbo nǹkan ẹ̀ pátá lọ́ máa run lógún tán, àwọn ló máa sìn, àwọn ló òun gán tiẹ̀ ti kú tipẹ́, nítorí pé látara wípé kó máa ronú wípé ah, nǹkan máa ń ṣe òun tí ò dẹ̀ ní lè sọ síta, á ti kú tipẹ́ ṣáájú ìgbà tó fi jẹ́ wípé wọ́n gbẹ̀mí lẹ́nu ẹ̀ yìí. He would have died from depression if not that his boss Naira Marley tó sọ pé rárá, mi ò ní san owó yìí sínú account ẹ mọ́, account ibi tó fún mi, rárá, mi ì ní san síbẹ̀, lọ máa san. Ẹ wá rí wípé ìgbà tó san owó yẹn tí wọ́n san sínú account Jùmọ̀kẹ́ mọ́, ìgbà yẹn lógún dé o, tí wàhálà dé, tó di wípé wọ́n wọ́nà tó fi máa mú kúrò ní Naira Marley house, tó dẹ̀ mú kúrò ńbẹ̀, tó wá di wípé wọ́n tàn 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 títí ẹ̀mí fi bọ́ lára èyí. Now, the father made a video Explaining wípé ńgbà tọmọ yẹn lóyún, ó wá bá òun, ó sọ wípé òun mà ti fẹ́ra kù. Ok, jẹ́ kí n lọ sílé àwọn òbí ẹ̀, ó sọ and custom. So he went because he thought he was going for introduction. So like bá mo ṣe wá ṣàlàyé, ṣe mọ̀ pé ìyá Mohbad ti wà ń bẹ̀. Ìyá Mohbad ló ṣètò agbádá, ṣètò tí ò dẹ̀ sọ fún, torí pé ó ti ń gbawájú, ó ti ń gbẹ̀yìn, ó ti ń gbọ̀ nǹkan, ó ti ń gbẹ̀yìn lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. So ìgbà tá ló bá débẹ̀, tọkàn kágbádá sí lọ́rùn, ó kàn wò pé ó yá, á jókòó níjókòó wípé mo ṣáà mọ nǹkan tí mo wá ṣe, introduction ni.
Ẹ jẹ́ á lọ wo DNA test, kí ló ṣẹlẹ̀? DNA test.
Kí n tiẹ̀ wo nǹkan tó máa ṣe. So now, àlàyé tí bàbá Mohbad ń ṣe ní bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ó ní mò ń sọ̀rọ̀ sí yìí o, wípé wọ́n sọ wípé DNA ni, torí àwọn kan sọ pé ẹ kò sọ̀rọ̀ látijọ́ yìí, ẹ ó wá dákẹ́, ìsìn ló wá sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́. Ah, ok, ẹ ṣe, ok, mo gbọ́, mo gbọ́, noted. Ẹ níjọ́ yẹn, ìyá Mohbad ti wà níbẹ̀ no. Àlàyé tí mò ń ṣe ni wípé ìyá Mohbad ó ti wà ní venue, olólọ́rẹ̀ so àjọmọ́ wọn ni. Ó lọ́rọ̀ tí bàbá Mohbad sọ tí mò ń sọ̀rọ̀ lé, nítorí pé tí bàbá Mohbad sọ ni wípé DNA yẹn gangan ló gbé wá sí bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ báyìí. DNA yẹn gangan ló important. Ẹ wá rí i wípé láìpẹ́ yìí, òun ni lórí Facebook, lórí Instagram, ló gbé fọ́tò bàbá Mohbad níbi tó ti gbé Cynthia lẹ́sẹ̀ pẹ̀lú oyún inú, wípé ẹ̀ wọ́n ṣèyàwó, wọ́n ṣèyàwó ni balọ́ba ń sọ wípé ìdí tí wọn dẹ̀ fi ṣèyàwó lélẹ̀, ìdí tó ń dẹ̀ fi ń béèrè DNA lélẹ̀. Ó ní kí nìdí tí wọ́n fi ṣèyàwó? Ó nígbà tí wọ́n ṣe introduction yẹn tán, òun béèrè lọ́wọ́ ọmọ òun pé tó ìgbà wo dẹ̀ ni ẹ máa ṣe ìyàwó.
Ẹ
Nǹkan tí girlfriend yẹn ṣe pẹ̀lú boyfriend òun lélẹ̀. Ah,
Ọmọ èèyàn lè show up láéláé.
Ẹ má dáhùn, rubbish náà kàn ń ṣe ń sìn, kò sí nǹkan, wọn ò rí nǹkan kan ṣe mọ́, wọn ò ṣe justice fọmọ mọ́. Estate náà ń jà sí báyìí, justice for estate and royalty náà ń jà fún báyìí. Wọn ò gbà fún justice mọ́ báyìí. Kàn ṣe yamayama.
Ó ga ọ.
Olórí ẹbí, ṣé ọmọ yìí, ṣé ọ̀rọ̀ tó yẹ kó máa jáde lẹ́nu ẹ̀ láwọn ọ̀rọ̀ tó ń sọ yẹn? Ìgbà táyé gbà àdúrà ni ayé gbà ló ṣe lójú ráyè àti máa sọ̀rọ̀ séèyàn kan náà.
Ta ni? Ọmọ òṣì ni.
Tó bá yín pé Prime Boy ló jáde nsìn, wọ́n á ti ṣe analysis lórí show yẹn o, wọ́n á ti gbé o. Àbí àwọn ọ̀rọ̀ tàdúrà sọ yẹn, ṣọ́rọ̀ tó yẹ kó máa jáde lẹ́nu ẹ̀ ló ń sọ yẹn?
Ọmọ òṣì lọmọ yẹn ni.
Ẹ mú bèbí elépè lọmọ yẹn, elépè lọmọ yẹn.
Ẹ̀yin gan sọ pé lépè ní, ṣé kò bẹ́ẹ̀ pè lé tẹ́lẹ̀ náà? Nínú ìran ìpè náà kan ló ti jáde. Wọ́n ń pè yàn pásítọ̀, á máa ṣépè láago kan òru, á máa jáde, á máa ṣépè nílà. Kí wàá lẹ expect lọ́dọ̀ ọmọ òwú ìyá gbọ̀ lọ́mọ ràn ni.
Ọ̀tọ̀ ni. Òun ò ṣe máa rìn bó ṣe wù ní Kòròdú, wọ́n á ti gbéwèé rẹ̀ dì pẹ̀lú ẹ̀. Eléyìí tí wọ́n ń gbé pamọ́ yẹn, ẹ máa rí tó bá yẹn wọ́n padà máa gbé jáde. Eléyìí tó ń sọ pé ó sick, ó ní sickness lára yẹn, wàhálà ó máa kú sẹ́wọ̀n ni.
Ẹ filẹ̀. Yèyé níkì pàṣán tàbí nàyà lé ni wọ́n bá tọ́jú ẹ̀ sókè àjà fóun náà.
Àṣọ ẹ̀. Àṣọ ẹ̀, àyẹ̀yá mi.
Kó má wọrí.
Bóò ní business náà?
Wọ́n sì Wọ́n ń rèé ní adúpẹ́ fọlọ́mà, wọ́n ń rèé lọ́wọ́ ni, wọ́n ń rèé lọ́wọ́ ni. Ẹni tí ò mórin kọ, ẹni tó pé bọ́n ń ṣèṣe òru gan ní church, tó bá dárin gan, wọ́n á gba máìkì lọ́wọ́ ẹ̀. Òun ló wá di ló di musician ọ̀sán gangan.
Fẹ́ mú mi kọ̀ ṣé ó fẹ́ try kó gbé tó yẹ kó ṣe normal normal ni, spirit ẹ̀gbọ́n ilé wọnú ẹ̀ kó blow, but nítorí pé nǹkan tó ṣe yẹn kò ṣe dáa, kódà kó kọrin kò lè rí ẹni gbé.
Ó bá blow, ó bá blow, blow, ó blow lè kú lọ́wọ́ ní orí òkú.
Ó blow tì í.
1 a.m. or 1:30 thereabout. So we finished that day and I couldn't sleep. So because I was excited, it was midnight of my birthday.
Gbogbo ẹ tiẹ̀ ti sú wa jàre.
Around 4:30, 5 a.m. thereabout, I slept off. Normally I would say I don't dream. Please help me tap now. Thank you. Uh-uh.
Ẹ jọ̀ọ́, I'm not asking for anything. I'm not asking for anything other than please help me tap. Or does it cost money to tap? Please. Just so to keep the activities on. Thank you. I appreciate. Now, I said that day I slept. I don't dream often. No, I don't. Huh. I saw Mohbad. We were in a crowd. Akpo. Akpo, gbogbo wa. We were in a crowd. Suddenly, we had a gunshot and somebody fell to the ground. In that kiosk, we couldn't identify. Thank you, I appreciate. We couldn't identify him and the person immediately. But the moment that person fell to the ground, it was lifted up, dead. Oh, ó ti kú. They now placed him on something. Wọ́n dẹ̀ daṣọ bò. We moved near.
Ẹ bá wa wo.
Thank you, everybody. Thank you. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ yìí lọ. Ẹ kàn máa tap. Ẹ máa tap. Ẹ̀hẹ̀n. Mo appreciate. Ẹ má tí ì jẹ́ kí gift yẹn ẹ ṣe tapping yẹn ló dáa. Ẹ ṣe. Wọ́n wá gbé òkú yẹn, wọ́n gbé sórí nǹkan, wọ́n á daṣọ bò. People were like, "Ah, ta ló yìnbọn bí báyìí? Who shot here? Who released the gun? This is that." We now say, let us even move near and see who died láàrin wa ń bẹ̀. Wọ́n ṣe ṣí aṣọ yẹn ló di Mohbad. Yeah? Gbogbo wa wá wò ó, ibi báyìí lọ́rùn bíi oníbọn yẹn ti bá tó scatter ẹ̀ wá báyìí. Wọ́n wá daṣọ yẹn bò padà. So nínú àlá yẹn, èmi ṣáà kó àwọn báàgì dání. I was carrying some bags with me. I now whisper to somebody. I said, I want to go and return this my bags. Wípé mo fẹ́ kó wọn padà sílé, wípé màá wá padà wá láti wá máa wo, I mean, láti wá wo pé ta ló yìnbọn láàrin. Suddenly, as I said so, mo kàn gbé ojú wo wájú báyìí, mo bá rí Mohbad with his tinted hair white. Ó wọ white. Now, ó nígbà tí mo wá gbé báàgì mi yẹn tí mo sọ pé mò ń lọ, lẹ́yìn ẹ̀ ní kọ́nà báyìí, ní kọ́nà, mo rí Ibrahim Owódùnní, Prime Boy, ọ̀rẹ́ ẹ̀. Mo rí àwọn méjèèjì wá sojú sí mi báyìí. Wọ́n wá mi rí wípé kí n má lọ. Ah.
Mo babe, ìgbà tó ti sọ nǹkan tó ṣẹlẹ̀, that is nǹkan tó ṣẹlẹ̀ ń kóòtù nìyẹn. Ìyẹn mí pé kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀ nínú court.
Àìtí gbọ́ anything jàre.
Ìgbà tí Wùmí ò ti wá, nǹkan kò lè ṣẹlẹ̀. Kí ni ìjókòó wọn tó ń jókòó ṣe ń court? Ìgbà tí Wùmí ò wá, wọn ò lè fárí lórí lẹ́yìn olórí náà.
Mo sọ fún yín wípé sẹ́ bí gbogbo èèyàn bá fi justice for Mohbad lẹ̀ ẹ́, èmi ò ní lọ. Èmi Rich Grace, I'm going home. Èkíní, mo wá gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Ọlọ́run. Èkejì, mo rí ẹ̀rí ìdánilójú wípé Mohbad ó máa rí ìdájọ́. Èmi kì í lálàá, but mo rántí gbogbo ẹ̀.
Wùmí ò lè yọjú. Èmi ti mọ̀ pé Yọ̀mí, Wùmí ò lè yọjú. Wùmí ò lè yọjú. Ó máa punish bàbá yẹn gan. Wùmí máa punish bàbá yẹn. Ó máa punish bàbá yẹn gan. Àánú ẹ̀ dẹ̀ ń ṣe mí.
Ẹ ọmọ tí kò pọ̀ nígbà tó wà láyé, ẹ farabalẹ̀.
Ah.
Ṣé ẹ rí àtọmọ yín ọkùnrin àtọmọ yín obìnrin, ẹ̀yin òbí tó lóye ni mò ń gbàdúrà fún. Àwọn ọmọ yín ò ní ṣi ẹsẹ̀ gbé láyé lórúkọ Jésù. Mo dẹ̀ ń gbàdúrà yẹn lọ́jọ́ 1 oṣù kejìlá ọdún 2025. Tá a bá rí kankan nínú àwọn ọmọ yín tó wà nínú ìgbèkùn irú yìí tí Mohbad wà kan tó gba ẹ̀mí lọ́wọ́ ẹ̀, tá a bá rí ẹnikẹ́ni nínú wọn, bí ọ̀run ṣe jìnnà sí ilẹ̀ lọ́jọ́ èní tó ń jẹ́ ọjọ́ èní, Ọlọ́run á mú kí ìpínyà kó wà láìsí ewu bá àwọn ọmọ yín lórúkọ Jésù.
Ẹ káàsán gbogbo ilé.
Àkókò tá a wà yìí,
Èmi fẹ́ béèrè nǹkan kan ni mo ṣe send the request o. Ìgbà tí Wùnmí decide tí kò yọjú fún DNA, ẹ jọ̀ọ́, báwo náà ṣe máa rí justice? Nítorí kò tí ì yé mi o. DNA tán tún lọ gbójúlé pé bíyá òun ló fẹ́ fi rí justice, kí lọ, báwo ló ṣe máa rí justice, bọ́dà láti?
Torí kò yé mi.
Wùmí ò ní yọjú fún DNA yẹn. I'm very sure.
Ẹ kí ló fẹ́ fi wá?
Bàbá ti mọ nǹkan tó ṣẹlẹ̀, gbogbo àwọn family yẹn mọ nǹkan tó ṣẹlẹ̀, gbogbo àwọn family yẹn mọ nǹkan tó ṣẹlẹ̀. Àwa la wà blind. Gbogbo àwọn family yẹn.
Wọ́n ti ń dà wá láàmú jù o. Wọ́n ti ń dà wá láàmú jù because 3 seconds video, ẹ deny ẹ, ẹlẹ́ẹ̀fẹ́. Ok, DNA Wùnmí ò yọjú, báwo lọ ṣe wá fẹ́ rí justice?
Bẹ́ẹ̀ ni.
Ó sú mi o.
Ah, ní ẹ̀ ní jósù yín ni ẹ kàn máa ẹ control mental health yín, ẹ má ẹ̀ kó wà affected. Mental health ló ṣe pàtàkì jù. Mental health ló ṣe pàtàkì jù. Kẹ́ ẹ mọ nǹkan tẹ́ ń ṣe.
Inú obìnrin ààbò ni. A woman incubates, and so authority is there fún ìyá yẹn láti sọ wípé àwọn náà tí mo fún ẹ wú imú tí mo fi gbé ẹ, òun ni mo fi ń pàṣẹ lé ẹ lórí wípé gbogbo olú.
Hello sir. Ẹ káàárọ̀.
Ẹ káàsán. Ẹ káàsán.
Ẹ káàárọ̀. Àǹtí tó sọ̀rọ̀ tán yẹn ni mo fẹ́ dá lóhùn. Wọn ò wá DNA fún justice. DNA kọ̀ tó ń lọ, nǹkan tó ń wá DNA fún ni property. Àǹtí tó ń expect pé kí DNA wá fún wọn ní justice.
Mo ń gbọ́ yín sà. Ah, ó ń sú mi.
Ẹ má expect pé kí DNA. Nǹkan tó ń wá tí family yẹn ń wá DNA fún ni property. Mo kàn fẹ́ kó yé yín ni. Ẹ má dó sí di pé ẹ ń dúró dè wọ́n pé DNA náà fi máa wá justice. Wọn ò fi DNA wá justice. Property Property náà fẹ́ fi DNA wá.
Fine. Public tó wá ń wá justice, ọ̀nà wo ló fẹ́ gbé gbà?
Ẹ tí public bá Tí public bá ń wá justice, ẹ má wá lọ sí side bàbá. Gbogbo wọn ló ti mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ má wá lọ síbẹ̀ yẹn. Ẹ má rí láìlè wọn, ẹ má fura yín ní kí lorúkọ ẹ̀. Tẹ bá mọ̀ pé ẹ fẹ́ wá justice, tẹ má rò lọ ọ̀dọ̀ wọn bẹ̀ yẹn. Mo kàn ní kí n gòkè kí n wá dá yín lóhùn ni pé ẹ má wá lọ síbẹ̀ yẹn. Property náà wá.
Property náà ń wá lọ́wọ́ tá a wà yìí. Àwọn náà ti mọ̀ pé justice ti tán, bàbá ti parí justice. Property ni bàbá ń target bó ṣe wà yẹn. Òun dẹ̀ ń pọ̀, ó ń target Wùnmí gan.
Gbogbo nǹkan tí àdúrà ń sọ lánàá, wọ́n parọ́. Àdúrà ti travel, àdúrà ti travel. Àdúrà ò travel lọ anywhere. Ìgbà tí kíní heat yẹn le tán fẹ́ mú wọn, òun náà ṣe lọ ń dọ́gbọ́n pé ó ti travel, ó ti travel, kán má bàa máa wá kiri. Àdúrà ò lọ bì kankan, wọ́n gbé pamọ́ ni. Wọ́n rí pé Yọ̀mí ti kúrò ní Naija ń sìn, òun náà ṣe rí pé ó ti bọ́ síta. Ẹ rí pé ó ti bọ́ síta. Ibo ló travel lọ? Kò lọ bì kankan, wọ́n gbé pamọ́ ni. So wọ́n á máa sọ pé ó travel, ó travel, so that kán máa lọ rọkàn dọ́dọ̀ ẹ̀ pé wọ́n máa wá ní Nàìjíríà. So nǹkan tó ń lò nìyẹn. Ẹ rí pé ó ti bọ́ sí. Ẹ rí gbogbo nǹkan tó ń sọ lánàá, bàbá yẹn á dẹ̀ máa gbọ́ bẹ́ẹ̀, gbogbo family yẹn á máa gbọ́, àtàwọn tó ń support bàbá wọn gbọ́ nǹkan tàdúrà ń sọ. Ṣé ni wọ́n ń dùn pé àdúrà ò lè sọ nǹkan tó pa ẹ̀gbọ́n ẹ̀? Ó ń bọ́ wọn àti King White ń ṣe rádaràdà tó ń ṣe yẹn, ó ń tìyàn lójú fún bàbá yẹn gan. Ẹ ṣe gan.
She died. Yeah, I can't remember the year now. But it was a Christmas. Ìyàwó ẹ̀gbọ́n mi. She's dearly beloved.
Ẹ bá wa wo nǹkan tó ń ṣẹlẹ̀ ń kóòtù o.
She was dearly beloved. A very, very virtuous woman. Very virtuous. Very caring. Very, very I'm industrious. Àwọn tó máa ń ṣe iṣẹ́ alájàpá ni. Ó máa ń lọ sóko oṣù. Ìyàwó ẹ̀gbọ́n mi. Ilé ẹ̀ ni mo ti máa ń ṣe Christmas. Before ọkọ Ọlọ́run kó tó mú mi kúrò nílùú Èkó tí mo wá sí Ìbàdàn bíbá. So when I was in Lagos, I go to her house to celebrate because the way she will care, pamper and everything. So this Christmas of the year tó kú, mo gba iṣẹ́ alága. I'm telling you, ah, mo ń dá ẹ̀yin tẹ́ ẹ sọ wípé ṣèbí Blessing náà ju nǹkan kan sínú ibẹ̀. Mo fẹ́ ṣàlàyé ẹ̀ fún yín torí wọ́n ti ṣàlàyé ní tí promise Blessing jù kò dàbí ẹni pé ẹ fẹ́ fọkàn sí. Bóyá Cynthia lè fẹ́ máa support lórí platform yìí kí n tó block yín ni o. Now ẹ wá gbọ́ níjọ́ ní so ìgbà tó kú.
No, I am explaining. Olu, please wait, wait, wait. Ah. So just wait first. I'm explaining now to the people that are saying ṣebí Blessing throw something there. So ìyàwó ẹ̀gbọ́n mi yẹn, nígbà tí, because bó ṣe ṣubú lulẹ̀, wọ́n sáré dù ú, wọ́n dù ú according to them, wọ́n wá gbé lọ sí hospital, but she was pronounced brought in dead. Wọ́n wá dá padà wálé, wọ́n ṣàtẹ̀ sí ìpètò kan gbẹ́ kòtò ká sin sí, because iwájú ilé la fẹ́ sin sí. Àwọn aṣọ tó wọ̀ sára ẹ́, àwọn aṣọ tán dàbò, everything, ìró tá a fi bò ó, because ká tó fi white sí, a fi aṣọ ẹ̀ sí, a ṣàṣe everything. Gbogbo nǹkan tó wọ̀ yẹn pátá, èmi ni mo sọ sínú bẹ́ẹ̀rì ẹ̀. So tí kinní bá wá gbé níjọ́ yẹn, ẹ̀yin tẹ́ ń sọ pé ṣèbí Blessing, aṣọ tí wọ́n gbà lára ẹ̀, ṣe mọ̀ wípé wọ́n ní wọ́n padà gbé wọ inú mọ́ṣúárì lọ nígbà tí bàbá ẹ̀ ti kúrò ńbẹ̀. Ó dàbẹ̀ ni pé bóyá boxer ẹ̀ àbí nǹkan kan, wọ́n lè kó wálé. By our tradition, we can't bring it home. So èmi sọ pé mo ní àǹtí mi yẹn, ìyàwó ẹ̀gbọ́n mi yẹn, gbogbo aṣọ tó wọ̀ sára àmì tí gbogbo aṣọ tó bọ́ lára ẹ̀ ńgbà tó wẹ̀ fún tán, tí wọ́n faṣọ white yí ẹ́, èmi fúnra mi ni mo lọ sọ sínú grave ẹ̀ mọ́. Ní tẹ́ ń gbọ́ mi lónìí, kò sí nǹkan kan tó jẹ́ wípé èèyàn yí ọkàn padà. If you are truly sober from whatever error that you have committed, you should get pardon. Tó bá tiẹ̀ jẹ́ wípé lóòótọ́ lóòótọ́ ní ọ̀rọ̀ yẹn bí Mohbad ṣe sọ yẹn, tó dẹ̀ jẹ́ wípé ọmọ padà ti ara ìrìn àjò yẹn jáde, ṣe mọ̀ wípé tí ìdílé ìbá sọ wípé àṣìṣe ni, àṣìṣe ni, kò ní ṣẹlẹ̀ mọ́, jọ̀ọ́ foríjì mí, ṣèbí ìbádá. But in tó burú jù ni wípé kéèyàn kọjú sí ẹ wípé mo ṣe nǹkan báyìí fún ẹ, in tó bá fẹ́ ṣe ni kò ṣe. In tí wọ́n dẹ̀ ní ẹni tó bá ní kí la máa ṣe, a máa ṣe hàn lọ́wọ́lọ́wọ́.
Àwọn ìyá òṣì.
Mohbad ló sọ wípé màá ṣe hàn yín o. Ṣé o mọ̀? Ẹ mọ̀ pé ó ti sọ nínú voice note ẹ̀ náà. Ó ní pé wò ó, tí mo bá kú ẹ̀, ó ní tí mo bá kú ẹ̀, bóyá ẹ̀ ń gbàgbé, ẹ̀yin tẹ́ ń gbèjà láì nídìí. Ó ní tí mo bá kú ẹ̀, ó ní ìyá ẹ̀ á jẹ ẹ. Gbà bí mo ṣe sọ fún yín, bó ṣe sọ yẹn ló máa rí. Bí Ayọ̀bámi Promise Ìlérí Olúwa Emmanuel Ọládìméjì bó ṣe sọ yẹn, bẹ́ẹ̀ ló máa rí. Ó dẹ̀ sọ, ó ní pé tí mo bá tẹ bá ti ń ṣe tẹ̀ mú un jẹ, ó ní
Ẹ bá wa wo update láti kóòtù, ẹ jọ̀ọ́ o.
Mo wá à ń sọ̀rọ̀ kan lọ, ẹ gbọ́ mi dáadáa. Bàbá Mohbad ṣe mọ̀ pé ó ti sin ọmọ ẹ̀? Ó ti sin o, whether you believe it or not. That angle, that aspect of that story, I do not want you to forget wípé ó ti gbé ọmọ yẹn sin, tí Sam Larry gan ti ṣàjọyọ̀ wípé wọ́n ti gbé e sin, because Sam Larry, Naira Marley lè bọ́ kúrò nínú allegation ẹ wípé ó lọ́wọ́ sí ikú Mohbad, ó lè bọ́. Sam Larry ò lè bọ́ láyé, kò lè bọ́ láyé, kò lè bọ́ lọ́run. Elétu àbí kí ló lórúkọ ẹ̀ ń jẹ́, kò lè bọ́, kò lè wẹ̀ mọ́ kúrò láyé nínú wípé bí Mohbad ṣe kú. So bó ṣe sọ wípé wọ́n ti gbé e sin, wọ́n ti gbé e sin lóòótọ́. Mohbad was buried because gbogbo nǹkan tó yẹ kí wọ́n ṣe láti lè rí wípé wọ́n tètè gbé sin, òun ni wọ́n ṣe.
Ẹ bá wa wo update o.
Wọn ò fi police report sílẹ̀, wọn ò fi doctor's note sílẹ̀. Kò sí nǹkan tí bàbá ẹ̀ dé wá bá ju wípé ẹ lọ gbé sin. Wọ́n gbé dé mọ́ṣúárì, wọ́n gbà á, but eventually it was revealed wípé ọmọ yẹn o, wọ́n padà gbé wọnú ilé torí wọ́n san owó kékeré láti, àbí pé wọ́n sanwó fún wọn bẹ́ẹ̀ or something like that. Ìgbà tílẹ̀ mọ́, Náà ṣẹ̀ṣẹ̀ wá gbé jáde torí wọ́n wẹ̀ fún wọ́n ní wọ́n wẹ̀ fún wọ́n ní wọ́n ṣe gbogbo ẹ̀ fún kan tó wá gbé bá bàbá ẹ̀. Kódà bàbá ẹ̀ ò sí níbi tán sí ń sí ilẹ̀ tí wọ́n sọ pé wọ́n ní wọ́n rà nígbẹ̀rígbẹ̀ náà ni wọ́n lọ gbé sí sí. Alọ́ba ti sin ọmọ ẹ̀ jẹ́jẹ́, ó ti sin, ó dẹ̀ ti gbà fọ́lọ́run. Ẹ̀yin tẹ́ ẹ pariwo ni wípé kí wọ́n lọ gbé jáde, is a celebrity, wọ́n gbọ́dọ̀ lọ ṣe autopsy, wọ́n gbọ́dọ̀ lọ ṣe, wọ́n wá ṣe gbogbo ẹ̀ tán. Ṣé ẹ mọ̀, if for you people that follow the coroner, because I didn't start going immediately, I joined in April, but ẹ̀yin tẹ́ ẹ ń lọ, ẹ gbọ́ nígbà tí Cynthia fẹnu ara ẹ̀ sọ àṣírí tó lágbára. Ẹ wá sọ wípé kálọ́ba ó má béèrè DNA, ó máa béèrè DNA. Toxicology yín lè fail, èkíní lè fail, èkejì lè fail, but èyí tí ò ní fail yìí, which is the DNA, Alọ́ba ló ń béèrè. I want you to know it's not government. Ọlọ́run dẹ̀ ló jẹ́ kó rí bẹ́ẹ̀ wípé kí ọ̀rọ̀ àti iná ìtànṣán ọ̀rọ̀ yẹn kó lè tàn lọ síbẹ̀, because for this man, whether you believe it or not, he has forgotten about the whole matter. Thank you. He has forgot about everything that concerns this. He has forgotten because nígbà tó ti di wípé wọ́n ti sin ọmọ yẹn, òun ti ó ti conclude, God bless you, wípé tó òun ti gbà fọ́lọ́run. So now Cynthia fúnra rẹ̀ ló sọ wípé àárín òun àti bàbá Mohbad máa gún tẹ́lẹ̀, kí wá ló ń fàjà yín? Ó nítorí òun ò gbé placenta fún. Ṣe rí wípé Ọlọ́run fúnra rẹ̀ ti ṣètò bí ọ̀rọ̀ yìí ṣe máa mọ́ jáde. God bless you, thank you, I appreciate. Iye Alọ́ba wa sọ pé lóòótọ́ ni.
Because ìgbà tí bàbá sọ pé ọmọ yẹn ní pé èèyàn kan bá a sùn lọ́dọ̀ Naira Marley, so definitely before kí ó tó kó lọ́dọ̀ Naira Marley ni ó ti máa sọ fún bàbá nìyẹn. Tó bá jẹ́ pé ó ti kó lọ́dọ̀ Naira Marley kó tó ṣe introduction ẹ̀, àbẹ́ òpin yẹ ká tún wo ìyẹn náà wò, because àárín yẹn ó tún ṣókùnkùn. Ẹ sà. Nǹkan tẹ́mi ń try láti, because kò yé mi láàrin yẹn.
All right.
Because àwọn tó ń tẹ̀lé bàbá yìí, wọ́n tó ń sọ̀rọ̀ yìí, tó kàn ń sọ̀rọ̀, tó kàn ń wúyan ni àwọn tí ẹ̀kọ́ bí lọ bàbá yẹn nìyẹn. Wọ́n ní súnmọ́ àyè gan wọ́n tún tẹ̀ ń sọ kò tiẹ̀ yí wa. Wọ́n sọ̀rọ̀ because àti ọ̀bí family àlọ́ bá gangan ni máa woman yìí gan, we don't even know.
Tó bá ti wà ní platform wọn, ẹ máa béèrè lọ́wọ́ woman yẹn náà, wọ́n máa wà online, ẹ béèrè question yẹn direct.
Ẹ bọ̀ kò kí gbéyàn sókè, woman yẹn gbéyàn sókè, woman yẹn
Ó ṣe family àlọ́ba. Kò ń ṣe
Ẹ
gbéyàn sókè.
family àlọ́ba, òun náà wà ní justice.
sọ fún bọ̀dá yẹn nìkan lọ tó bá ti fẹ́ béèrè question yẹn kán béèrè lọ́wọ́ wọn tó bá ti wà online. Ẹ lọ kọ sísàlẹ̀.
Ẹ tó bá kó máa gbéyàn sókè ní this is only be because you just dey try to ó kàn máa defend àlọ́ba, defend àlọ́ba.
Bọ̀dá Aláti kó máa ló máa answer yẹn, kì í ṣe bọ̀dá Aláti ló máa answer yẹn, kò mọ ọkọ àwọn náà ṣe ṣàn family.
It's not a straightforward woman.
All of us are here.
Lẹ́mi ò ní kọ́ béèrè, but mi kàn ń try láti kàn try láti sọ, mi ò ní kọ́ béèrè because ah, the woman ẹ ọwọ́ ẹ sún yàn.
Family.
So ẹ máa bí tọ̀lọ̀ sá, ìwọ́n tí mo kàn ní kí n béèrè nìyẹn because.
All right, thank you, thank you, brother.
Alright sir. Yes, sir.
Bàbá Mohbad ló lè dáhùn question yẹn fúnra ara ẹ̀.
Oh.
Àwọn ló lè dáhùn question, mi lè bá dáhùn question ara ẹ̀. Òun ló lè dáhùn.
No, àwọn tó ń tẹ̀lé bàbá yẹn, àwọn kan tó yẹ kó bí wọ́n nìyẹn, àwọn kan tó yẹ kó máa béèrè nìyẹn, but you kò kí ń tẹ̀lé yàn with blind blind eyes now. You ask, so at least àwọn kan yóò máa lè tàn mọ́lẹ̀ sí gbogbo wa, máa mọ where we are heading to. Ẹ get it. Alright sir, máa bí tẹ̀lé sir.
I don't know what next to do. That is why I have to pack myself with this Brekete family again to involve in this case. Because with what you did last time was still helping the case. If not, I don't know where I will be now.
Baba Mohbad, sir.
Thank you. Thank you, ẹ ṣé.
You dey hear me?
I'm listening to you, sir.
Ah.
You remember?
Sorry, oh, please. Adorable Maria, sorry, I'm not the one that is blocking. Oh, my moderator is there. What did you comment? I will unblock. Oh, you say I just block, and yet you are still here. Is that your other account?
Kofi.
Sorry, I will unblock it. Please watch your comment. I'm not the one blocking now. Oh, I beg. Ẹ jọ̀ọ́. Uh-huh.
So I'm not blocking now. But my moderator is there. So I don't know what you are replying to that she blocked. I will unblock you when I'm done. Sorry about that. I know. Okay. It will be back. So let's listen. I want us to listen to that lawyer because he explained something, and I wanted to talk about tomorrow. So please, just let's listen.
Because of this case, na im me and the Commissioner of Information Lagos get misunderstanding. You remember?
Yes, I remember.
Ẹ bá wa wo nǹkan tó ń ṣẹlẹ̀ o.
We insult each other that time, come apologize to each other.
Ní kóòtù.
You remember?
Yeah.
I remember, sir.
You remember say na because of this matter, me and former first PRO get misunderstanding.
Yeah.
Yes, sir.
Where I talk say police no try as they no condone the The house where the death abi the murder happen, and
Area.
Yes.
Police come dey talk lie that time wey I challenge the first PRO. You remember?
Yes.
I remember, sir. A lot of hidden things that they're supposed to did.
But, That na just small. That na just small out of the bad blood wey I attract to myself because I carry the matter personally for head. And na because of that intervention, na im even the matter come dey even get head. If no be so, Before everybody don abandon the case.
That is it.
No be so?
That is it, sir. I remember.
The only thing wey I notice be say some people come dey carry the young man death, dey catch cruise for social media. Everybody come turn to human rights activists. Everybody, this one go talk just because dem dey look for views and engagement for social media.
Yes, sir.
That is exactly what happened.
Na me even advise you say make you stay away from this social media people wey this one go call you, interview you, come misquote you. Another person go call you, come misquote you. No be me advise you that time?
That is what you said, and I followed the rules.
Now, me here, they talk say I use Mohbad case make a lot of money. Say international organization give me whether $2 million on behalf of Mohbad case. When they talk say they want do inquest, abi yes. When they talk about money, you remember the promise wey I make?
Yes, I remember. You said you say something that you can handle.
Where I talk say I go pay.
without demanding From, yes, without demanding from anyone. You said
Without asking anybody to contribute one kobo.
Without asking anybody money. That is what you promised. But my problem is that the case is in Lagos.
Now, Baba Mohbad.
Yeah. I'm listening to you, sir.
Now, after they spoil my name, they come they spoil your name. They talk say you and you some people go set up GoFundMe. They raise $16 million for you. Me, as I hear them, I know say na lie.
No be lie. GoFundMe dey.
You hear that one, abi you no hear that one?
I hear everything. I hear everything. I hear everything.
So give us your lawyer number now, make we hear.
Even when the CCC of what happened in Corona came out.
A glass of salty water.
Yeah, ẹ má bínú.
That's all it takes to get.
Lórí ẹbí o, Perkins dẹ̀ sọ wípé Perkins ní àwọn ń lọ kóòtù lẹ́ẹ̀kan, àwa mọ̀ bóyá tẹ̀ wá létà lọ, wọn náà àwọn fẹ́ lọ lẹ́ẹ̀kan tó wá sí platform Damlog.
Sorry. Now I have to come back and
Ṣé láàárọ̀ yìí?
Ẹ Perkins wọn náà àwọn fẹ́ lọ láàárọ̀.
Actually, ìyẹn kọ́ lèmi tiẹ̀ fẹ́ sọ náà, because wọ́n ti conclude nsìn that if you have anything to do about accountability or whatsoever, go and call Baba Mohbad or bring out your receipt and go and pay. But what I want us to listen to, because I said wípé ọ̀la, it is the DNA matter that I want you to listen to the lawyer, the new lawyer, explain to us very well, because this new lawyer, he has the details. Ọ̀lànsìn, for some of us, Were thinking that, oh, tomorrow is the sample collection. Do you understand? But no.
Ẹbí ọmọ ní pé kẹ́ ẹ stream Perkins, bóyá wọ́n ti wà ní court ni.
Àwọn ẹbí wọn so ẹgbọ́n nǹkan tí lọ́ọ̀yà.
My iPhone is not working. I'm using Android.
Kí ló ń ṣe tẹ́ ní kí n stream ẹ̀?
Olórí ẹbí dáàdì, ẹ̀ka sàn. Èmi wà court. Èmi wà court. You know.
Wùmí wà ní court. Lady K.
Mute now, Lady K.
Larry K.
Ẹ̀yin moderator, ẹ máa jábọ́lẹ̀.
Larry K, ẹ mute. Larry àbí Larry Kókò ló tún wá sókè mi.
Sàmẹ̀ ẹ̀gbọ́n ẹ gallant. Mo rí yín bẹ̀. Ẹ̀nà. Perkins. Abeg get me power tap. Una just ah, e be like say I no know wetin to talk o. Wetin to talk I no know. And na wetin to talk I no know. For you people to just power tap, just power tap, power tap. We just dey here since morning, 55 points. And now, ah, wetin you dey do now? Na these people, na God go forgive una. I swear to God, I swear to God, you people are kind of just doing this to me purposely. And you people just purposely don't want to power tap and just don't want to. Then I'll just go offline. And I'll just go offline. I think my attitude will go back, will come back to me. I'll just go offline. And because I don't know the kind of energy you want to be giving me. And I don't know the kind of energy you want to be giving me. I don't know the kind of energy people are giving me. If you cannot power tap.
Àwọn dẹ̀ àpáyé. Ẹ̀yin wèrè tẹ join nínú ẹ̀ lè tẹ join nínú ẹ̀ lè tẹ join nínú ẹ̀ lè.
Kí ló update báyìí?
Ọlọ́run gbọ́. Máa lọ sí ṣàmúlò.
Ààrí eléyìí ti lọ o, ó ti seize o.
Bralati, ẹ jọ̀ọ́, mo fẹ́ fi opportunity yìí dúpẹ́ fún gbogbo àwọn tí wọ́n gift mi fún géèmù mi. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé kí n proceed?
Bàbá wèrè.
Ikú ẹ̀ ló dàbí gba pitó yẹn, kò ríbi tó máa rù yẹn lọ. Táṣọ táwọn míì ń fowó rà.
That will only be known by an officer of the court.
Àti ẹ̀kọ́ bí ó lè síbi tá a gbọ́ o.
The reason is to just guarantee the integrity of the process. And we agree with the court because the court says, the court is of the opinion that if indeed we suggest and the result is out, they will be uproar. They will counter it. They will say, perhaps maybe because we suggested a particular laboratory, we doctored it and all of that. So we agree with the wisdom of the court that the integrity of the process must be that the laboratory should be done by the welfare officer of the court without either of the party having knowledge of which particular laboratory oversee, emphasis on oversee, they are not doing it in Nigeria. So we are grateful. We are grateful.
So, thank you, sir.
Bọ́dà láti àgbọ̀ o, àgbọ̀.
So please, can we know
Kí ló wí?
Dáadáa.
Ah,
Kíní yẹn ń hó, ó ń hó ni, ó ti mute gan. Kíní yẹn ń hó.
Wọ́n ti mute.
Ẹ stream Perkins ńgbà yẹn táwọn ò bá sọ̀rọ̀, ṣé Perkins wà ń bẹ̀?
Perkins ò interview wọn, kò end o. Mr. Rotimi, ó sì wà live o, ó kàn yín pé kò sọ̀rọ̀ ni. Ó sì wà live, kò end.
Yẹn tó máa sọ nígbà tó bá pè é.
Shut up jọ, ìyá òṣì.
Ó ti ń sọ̀rọ̀ padà.
No. I still continue. I didn't mute it. I mean, I'm online now.
Bọ́dà láti stream Baba Mohbad.
Àwọn tó mute bàbá no, wọ́n tún ti mute bàbá padà. Wọ́n ń tú ilẹ̀, wọ́n ń tì pa, wọ́n ń sílẹ̀, wọ́n ń tì pa.
Please, Perkins, the little I heard was that I was able to hear little. I don't know if you heard that.
Hear anything? Yeah, let's hear you. Karotimi.
I should continue.
Yes, continue. Let's hear from you.
The little I heard, Baba is that, but the little I was that the sample, they will not get the suggestion coming from
Baba is live back. Okay.
With what he said now, he said the sample is going to be taken and we are going to be the witness.
both teams.
So we watch everything, and where they're going to do the test is going to be unknown to each one of us.
Ṣé ti gbọ́?
Those are the issue that is happening to
Wọ́n níbi tó ti máa ṣe test going to be unknown.
Unknown.
Ọ̀nà tó gbé wá nígbà kínní yẹn náà tún gbé bọ̀ yìí o, ẹ ti ya wèrè.
Wọ́n ti gbé wa ń gógó.
Ẹ ti ya wèrè unknown.
Tó bá gbé wá fún wọn ni wọ́n máa gbà.
February, February.
But it's going to be done abroad.
Result tó máa já ní kóòtù náà tún ń gbé bọ̀.
Ah, Mohbad.
So the lawyer is busy. So
When you send it to me, then we look at it.
No. Ah. The law. It's okay. Please call the owner of this.
Máa ṣe bẹ́ẹ̀ ni kò yẹ kẹ́ mọ́ pẹ́ lọ́wọ́ àwọn.
Hello, sir. For the last time, which date? February?
Third of February.
3rd of February. Okay. Okay, 3rd of February. Okay, 3rd of February. I'm right. So the adjournment case is 3rd of February.
Lọ́hùn lọ́hùn. Ṣe é pọ́n fàágùn.
3rd of February. Ọlọ́run Amọ́jọ́kọ̀. So, as I said earlier, I'm not weak, no matter the condition. So, and I'm still pleading to all of you all, you stand by me because I'm the one I wanted to do the DNA. So, I'm using this opportunity to plead to every one of you that stand by me. God will reward you in a good way. That is my prayer.
Yóò lè gba sample fún rẹ̀ kó lè ṣe nǹkan ẹ̀ fún rẹ̀ ní kí ni unknown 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 tán fi síwájú ìyá.
So, there's no much. I, as a person, I'm about to leave now. So there was a particular car that parked at my back. They're still disturbing me. They're still looking for the owner so I can move out. Yeah. Is this sorted now? What about the owner of this car? Yeah. Yes. Nípa Bàbá lọ́tún fáìlì kan tí mo béèrè pé ṣé wọ́n ṣàgbọ́n ní. Wọ́n sáàbù. Kò kàn wá. Gbogbo wa ti kàn wá ni. So I'm assure you, so that my lawyer is with me. Please don't be afraid. No. I just update my people. Okay, online. Online. So we're about to move. I said, which this one is going to be up because of the TikTok. You can't be doing live video when driving. So until when I reach home, I'll make a decision of what to do. Maybe I should address you people. Ẹ lọ́ra ẹ wo side yẹn. And also, I'm a fix date fún DNA. So that is me, Primo. Let's go. Ó ti tó. Ẹ yá sí wọn. Yes.
Oh, your mercy never fails me.
If you have a building construction project at hand and you love flower garden and you don't even know
Wùmí àti Liam, Wùmí àti Liam.
Ẹ̀dẹ̀ sọ bẹ́ẹ̀ pa opponent mi gan. Àwọn ló bá wù mí ya fọ́tò.
Daddy is that person on tinted hair?
Said,
Yeah.
Ó ga o, Mr. Rotimi, you can talk. Wọ́n ti mute bàbá wọn pa.
Yeah, I think you see what I was trying to say, because I heard the lawyer saying that both party will not be involved. They won't know where it is done. But this is tricky. It's tricky to us because I don't understand that you mean you will carry out DNA and government will be the one in charge. They won't tell the family where it is carried out. What if the officer of the court now compromise either party? Because this is the first in kind. I don't understand. This is the first in kind that we are hearing in Mohbad's case that a DNA can be done without revealing where it will be done. What are they hiding?
I'm tired though, honestly.
If the hospital has integrity, it should be verified. And you are talking about abroad, not even in Nigeria now.
Okay, what is the essence of still adjoining this thing till next year?
Ṣebí Ṣebí what did you call this man tó máa ń ṣe kiri nìbàdàn yẹn? Tó máa ń ṣe He's doing it every day here.
Oriyomi.
They can do it in Abuja. They can do it in Lagos. Why in abroad? What are they hiding?
Even the tissue base, even tissue base can be done in Abuja.
Why is everything about this Mohbad stuff is different? Why?
It's hidden. Private autopsy.
Why?
Till tomorrow, I'm going to carry it out. Now you want to do DNA again.
Wọ́n mọ tó ń ṣe sẹ́ẹ̀.
I'm just even me gbọ́nrí gan. Ah ah. Wá wá lè kókó bí ẹ̀bà.
Jìnnà ti ṣe Autopsy ti àwọn family usage tẹ́yìn ò bá ti gbọ́ usage náà ti ṣe.
Tissue base is done in Nigeria. They are doing it in Abuja. They are doing it even in Lagos. Now,
Àṣebí Oríyọmí wọ́n ń ṣe lójoojúmọ́. Why Mohbad own is different?
not even DNA. I'm talking about the tissue base they are pushing for. Tissue base, pé Mohbad ò ní fluid. Wọ́n fẹ́ lo tissue base.
They have good hospital in Abuja. They have good hospital in Lagos.
Have good hospital. We have Turkish hospital in Abuja and other people.
Oh.
Kuramed, I mean, what's the other one? Cedar Crest is there.
Àwọn tó máa ń Rotimi, àwọn tó máa ń travel lọ sí US. I have a friend tó fẹ́ travel lọ sí US níjọ́sí.
Ọmọ méjì tí ó bí, wọ́n ní ó gbọ́dọ̀ ṣe DNA kó tó di pé wọ́n á máa fún ní visa. He did it in America. Àwọn gan náà ṣe fúnra wọn ní wọ́n máa lọ wọn lọ sí hospital tó máa rán wọn lọ, wọ́n ṣe bẹ́ẹ̀.
Uncle àti ẹ káàsán.
Ṣé wà?
Mo wà ókè, bàbá. This is the first time of its kind. Wọ́n fẹ́ ṣe DNA and nobody will know where it is done. Nínú Nàìjíríà tá a jọ wà yìí, and court official who can be compromised. I use the word can.
Perry, Perry, kí ló ṣẹlẹ̀ sí Kọfí? Mo rí kẹ́ comment Kọfí ẹ, mo rí "What's wrong with Kọfí?" Nítorí Ọlọ́run. Perry, kí ló ṣẹlẹ̀?
It was when you were playing the voice note of Kofi.
Ẹ bóyá nítorí pé gbà tẹ́ ẹ̀ ń play kíní lẹ́ẹ̀kan.
Ìgbà tá ẹ̀ ń play voice note yẹn ni.
Okay, all right.
Yes. So, I mean, this is the first time in a case like Mohbad case, court ń sọ fún wa pé wọ́n fẹ́ carry it out in an unknown hospital abroad, not Nigeria. I will not be revealed to either of the party.
Nàìjíríà.
This country has become a joke. Court gone to involve ní DNA saga. Court supposed to supervise.
Mo fẹ́ lè ní mi ò gbọ́ rí.
This is the first time na ẹ bá ti ẹ lè sọ case tẹ́ ti gbọ́ rí fún wa.
Àní mi like
Kò sábà tó gbọ́ rí inú gbogbo wa náà.
I don't even I don't understand.
Is it not funny?
Wọ́n kọ́ lọ sí Google or YouTube kọ́ lọ tẹ kọ́ lè tẹ result kan wá.
Court supposed to be an umpire. Court máa dúró as umpire ni tó máa supervise the procedure. Court now is telling you, you people should come and be supervising, be an umpire. They will be the one front leading.
Hey, ó ga o, I wonder.
Olúwa o, wonders shall never end.
Honestly.
Anyway, they be looking for a safe landing all this while. Àwọn ọmọ ibi tí gbogbo wọn ń lọ bí sí. Ọlọ́run adákẹ́dájọ́ lolúwa. Because at this moment, it's done.
Tó bá tún di February, wọ́n ní kó tún padà wá ní July. Wọ́n ṣe máa ṣe nìyẹn. Wọ́n máa delay, wọ́n máa delay.
They won't even push it forward. I mean, they won't push it forward. Ìgbà tó ti wà ní stage tá a wà ń sì, Madam Amina, ibi tá a wà yìí, wọn ò lè push it forward mọ́. Kí ló tún kù?
They can do it. They will give excuse.
Wọ́n ti fún wa, ìdájọ́ tó ti fún wa yẹn náà. Ẹ ti agree.
Yes now, lẹ́yìn kan tí kọ́ lọ wọ́n ti sọ kọ́ lọ sí kọ́ lọ
You already agree to it.
Yes.
ṣe kíní kan, so wọ́n ti agree already now.
Ẹ ẹ ti agree sí nìyẹn náà. Ẹ ti agree nìyẹn pé kọ́ lọ ṣe, court sọ fún ẹ pé báwo ṣe fẹ́ ṣe nìyẹn. The officer of the court will be the one carry out DNA on behalf of both parties. Olúwa o. Ní case tí bàbá Mohbad ní over tó ní upper hand.
Bọ́ tiẹ̀ fún Bọ́ tiẹ̀ fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ gan, à ń ṣe lọ́wọ́ kan.
Ọlọ́run.
DNA tó lè ṣe ní 48 hours, 72 hours.
Esma, a ti sọ̀rọ̀ ẹ lọ́sàn-án yìí. Ìgbà tí bàbá padà lọ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ó yẹ kí bàbá hand over anything of Mohbad case, kó hand ẹ̀ padà sí ọwọ́ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, má bínú o, mo ti hit wall at this case at this moment, bá mi take charge àti legal team àti everything, mo kó sí ẹ lọ́wọ́. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ will have been the one that is going to court now with his team pẹ̀lú bàbá, not bàbá go with his lawyer. Á hand over ẹ̀ lọ́wọ́ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lọ́wọ́ pé ìwọ ní integrity o, bá mi handle case yìí. A ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ will be well briefed. Á wò pé court á ó ní àwọn teams of lawyer now tó máa advice ẹ legally pé ìwọ kí ni ò ṣe é ṣe o, ò lè ṣe bó ṣe fẹ́ ṣe yìí. But he went there, no prayer pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, DNA o, ẹ bá mi handle ẹ̀, eléyìí ẹ bá mi handle ẹ̀, ọ̀rọ̀ owó lẹ̀ ń sọ, ọ̀rọ̀ account lẹ̀ ń sọ.
Ẹ bá ń gbé Yọ̀mí wọlé.
Ti wà lókè, wọ́n ti wà lókè.
Wọ́n ti wà lókè.
Ẹ káàsán sà.
Mr. Yomi.
Ẹ káàsán, mo kí gbogbo ilé o.
Yomi ọmọ Fábíyì.
Ah, bá mi.
Sọ kan sí.
Ò ní ṣe tí o.
Ẹ jẹ́ kí n mọ̀ when it's okay for me to speak. Mr. Rotimi, good afternoon.
Bàbá mi lóyà sá, ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀ àti mute.
You are welcome.
Ayọ̀mí tíṣà ọmọ aláìgbọràn.
Kí lẹ wí?
Mò ń kí yín ni, mo ní tíṣà ọmọ aláìgbọràn. Àdúrà ṣe ṣò fún yín o.
Wọ́n ní àdúrà ṣe ṣó Wọ́n ní àdúrà ṣe ṣó fún ẹ.
Bọ́dá Yomi ní kò ní wo bẹ̀rẹ̀.
Ó máa mọ̀ lára, ọgbọ́n máa mọ̀ lára.
Ó dẹ̀ mo kí mo sọ fún yín pé ó máa mọ̀ lára.
Bọ́dá Yomi, ẹgbẹ́ wèrè ẹgbẹ́.
Ah, gbé kí ni? Ẹ fi Yọ̀mí lẹ̀ fún àdúrà, ẹ fi wọ́n lẹ̀.
Ẹ jẹ́ ẹ jẹ́ kọ́kọ́ tiẹ̀ respond sí tí mo bá ní ẹnu everybody. First and foremost, Mr. Rotimi, I am not disagreeing with you because even if you are saying it in a way that I think is not okay with me, I will still agree with you. But mo kàn fẹ́ put light to it. This thing about the judiciary is this is the last hope for the common man. And in a case like paternity test to involve T. Mohbad, as we all can see, the court, in my own opinion, I'm not holding brief for the court. But ohun tó ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ yẹn ni pé àtọ̀tún àtòsì tí wọ́n bá disclose the location, particularly tí wọ́n bá jẹ́ pé ibi tó ti fẹ́ ṣe ìlú Èkó yìí ni àbí Nàìjíríà yìí ni, tó bá disclose it fún either party, they might still want to believe that ìkànnì wọn ní power láti lọ influence ẹ̀. So if it is the decision of the court to come to bring the result out, lábẹ́ bó tilẹ̀ wù kó rí, the whole apparatus might look at it and say, "Okay, let's go underground, let's go quiet." Mo ṣe dandan kẹ́yìn méjì mọ̀ bí tó ti fẹ́ ṣe. Our staff, the court staff might supervise the collection of samples. You understand? Because whether anybody likes it or not, you still have to trust the court. Whether anybody likes it or not, results tó bá máa kà síta, ẹnu adájọ́ náà lè ti gbọ́dọ̀ gbọ́ kẹ́ tó lè gbà wọlé. So tẹ́ bá mú nǹkan wọlé, inú chamber adájọ́ ló bá ti mú wá. So tẹ́ bá ready àti trust adájọ́ ẹ̀ ready ẹ̀ tí fẹ́ ṣẹjọ́ nìyẹn. You don't need a legal backing to whatever you want to do. But in this case, in my own opinion, I think it's still the best ruling in the sense that a lè lọ sí ìlú òyìnbó ká lọ ṣe test, because tá bá ní ká lọ ṣe ìlú òyìnbó, tá bá sọ pé ìlú òyìnbó ni ẹni tó fẹ́ wá testify pé ọ̀dọ̀ òun ló ti ṣe níbo la ṣe mọ̀. Tá bá dẹ̀ fẹ́ lọ lo ìlú òyìnbó, it must not be an option from either of you. Even kí bàbá yẹn gbé lọ ìlú òyìnbó, kí ni guarantee pé èèyàn kan ló wà bẹ́ẹ̀ ni? Kó jẹ́ bàbá ló gbé lọ, Wunmi can still challenge it and say, "I don't know the status of the person tó ìlú òyìnbó tó ti ṣe, òun mọ ẹni tó ṣe, ọ́ lè ti manipulate ẹ̀." So it's the best option in my own opinion at this point tó dẹ̀ make sense is that the court will say, "Okay, both of you should present yourself for the collection of a sample." Ẹ̀rí pa àti gbà genuinely. My court staff will now withdraw. Tó bá ti ṣe tán, ẹ sign pé àti gba kínní ẹ o, ó yẹ ẹ méjì ẹ máa lọ. Then the court can now approach, bó jẹ́ ìlú òyìnbó ló ti fẹ́ lọ ṣe o, bó jẹ́ Ghana ni o, bó jẹ́ Nàìjíríà ni. I get what I'm saying? And tó bá dẹ̀ ti get the result ti wọn, àwọn ọlọ́mọ bó ṣe máa arrange fẹ́ nìyẹn tó bá yẹ pé ó need láti wá testify. And at the point of releasing the results, they will announce where they did it. So at that time, àti ọ̀tún àtòsí, ìgbà yẹn lọ́wọ́ àmọ́ ibi tó ti ṣe, kò dẹ̀ ṣe, kò ní sí pé ah, eléyìí mọ ibi tó ti lọ ṣe lọ́ṣe lọ manipulate, eléyìí mọ ibi tó ti lọ. So to now challenge it will mean that you want to challenge the decision of the court, because bó ṣe yẹ kó rí nìyẹn. Normally, ó yẹ kó sọ pé, "Okay o, collect sample, both of you go." Normally náà nìyẹn. Kò yẹ kó wọ́n bá ti gba sample yẹn no, on a good case, ibi tó ti fẹ́ ṣe gangan ló yẹ kó jọ wà papọ̀, kó jọ ṣe ń bẹ̀, kó náà ní kó máa lọ. Result yẹn kó máa mú fún court ni. That's the only difference, pé wọ́n kọ́ máa mú pé ibi tó ti fẹ́ gba sample lẹ́jọ́ máa mọ̀. Tó bá ṣe result tán, wọn ò ní mú fún kọ́nu wọn, judge náà ló máa mú àbí representative court náà ló máa mú fún. But in this case
Mr. Yomi, Mr. Yomi, now in that collection, you see where our fear is, and there is room for us to be afraid and object this procedure. Okay, you say for you is the best option, but we can still suggest another option. And this was what we're expecting the Baba team lawyer to have done to the court, but they withdrew it according to that lawyer. Okay, there's other better option, which is three-way to be done.
Let me hear you.
Baba, get your sample, bring your own hospital, you get the sample. Wumi, bring your own hospital, get the sample. Now, the court own,
Ìyẹn ò wà tenable, ìyẹn ò wà tenable under the law.
No, any suru, Mr. Yomi, because there is no way you will do it that everybody will not see doubt it. And I love the fact that you see the fear is swapping of the sample is where the fear lies. The swapping now, because collection, no problem. Wọ́n gbà lójú everybody.
Mr. Mr. Rotimi, let me be honest with you. In the temple of justice, it's not okay to speak about the court like this.
The worst that can happen Hold on, wait, wait, ẹ máa gbọ́rọ̀ mi, Ẹ máa gbọ́rọ̀ mi.
No, I get. We are just analyzing. We are not speaking against whatever they have done.
The worst case scenario is that the court can do the test in two different hospitals or lab.
Good.
They can do in different, like for first and second opinion, because kí ni court fẹ́ gain níbẹ̀ tá a bá gbé wrong result wá fún either party? So the safest way tó yẹ pé when you any of the lawyers want to challenge, ìgbà tó ti jọ agree sí pé ẹ̀yin méjì ò ní láti mọ ibi tá a ti fẹ́ ṣe, court ló fẹ́ ṣe, court ló fẹ́ ka result, ah ní níta fẹ́ gbà ń bẹ̀. But at this point, the only thing is for the both parties to agree and trust the judge pé judge ò ṣáà ní pé either of the party lẹ́yìn pé kí lẹ́yìn fẹ́ kí ṣe. So ó máa wrong sí kí wọ́n kọ́ báyìí pé ẹ̀yà judge, ẹ gba 500 million, ẹ gbọ́ mọ́ àlè fún bàbá ọkọ mi. Judge yẹn náà máa rò pé Mohbad is an entity. I am saying, nígbà tí ó bá yẹ pé bàbá ẹni tó bí sí òun jà pé òun fẹ́ mọ ikú tó pọ̀ mọ́ òun, ó fẹ́ mọ̀ bóyá ọmọ yẹn kóun wá gba owó lọ́wọ́ èèyàn kan, kóun gbé ọmọ tí ò ṣe tiẹ̀ fún. I am saying, judge lè wò pé
Yeah, Sherry, Mr. Obi, what you are saying, in an ideal situation, you are 100% correct. In an ideal, that is how it's supposed to be.
Because even Bàbá mi, The point is this.
You are right. But in practice, any sùúrù sir, in practice, tá a mọ situation tá a ní ní orílẹ̀-èdè tiwa, ẹ̀gbọ́n, àjọ dàgbà ń lù yìí ni o. Adẹ̀jọ wà nù gbogbo rọ̀bọ̀rọ̀bọ̀ tó ń lọ lọ́wọ́ yìí láti ìbẹ̀rẹ̀ wá ni. There is nothing hidden from you and I.
Mr. Rotimi, ṣe fẹ́ make headway, ṣe fẹ́ make headway pẹ̀lú DNA saga yìí?
Our fear is simple. No, no. Èmi, what we are trying to do is possibility that this thing will come out. Ó ti fọ ìyẹn lẹ́ fọkàn wá balẹ̀ ń sìn. We should trust the court, no problem. But we have rights.
That's the only option because bàbá mi, ilẹ̀kẹ̀ má já sílé, ilẹ̀kẹ̀ má já síta, ibì kan náà ló máa padà já sí.
We have to no, that's not the only option. Don't say that's the only option. We still have the we still have the option of We still have the option of if truly that hospital that you claim is going to be done abroad has integrity, you can still make this thing.
Mi ò tí sọ pé mi ò tí sọ pé abroad o.
No, ẹ̀yin kọ́ Assumption. No, that is what they said. It's going to be done abroad. I heard the lawyer saying. The lawyer says it's abroad. They are saying it abroad. But what I'm saying is they are not doing it in Nigeria because they say it's tissue based, according to what is on ground. Because Mohbad doesn't have fluid again, so it's tissue based. And the tissue based, they said they are going to be doing it abroad. Now, our fear is if the hospital abroad has integrity, let's assume now, it can still make it open to everybody. The sample they brought is ratified to be Mohbad sample. That is what we want to know. That Mohbad sample is what we want them to uphold.
Mr. Rotimi, Mr.
Are you with me, sir?
Rotimi, I got
Are you with me, sir? That my fear is that that sample they are taking abroad. We a fẹ́ mọ̀ pé sample Mohbad náà gbé dé hospital tí wọ́n ti lọ ṣe. A fẹ́ mọ̀ any other sample tó gbé lọ.
Let me just
But that one, it should be established as Mohbad sample.
let me
That is our fear.
Can I allay your fear? Can I allay your fear now?
Go ahead, sir. Go ahead.
The point is this. Tí wọ́n bá gba sample yẹn, abroad tó ti fẹ́ ṣe yẹn, kò kí ń ṣe agent lab yẹn ló máa wá gba sample, you know that.
Yes, correct.
Ṣe abroad náà ti ṣe autopsy tó ń rí ṣe ni.
So tí ó bá ti ń ṣe agent lab yẹn ló máa wá gba sample bí. Whoever kó jẹ́ bàbá gangan ló gba sample fúnra ẹ̀ níṣojú Wùnmí. Are you with me? The mode of transportation ńkọ́?
Good.
So even if they tell you this is a lab, tó dẹ̀ ń gbé lọ́bẹ̀, tó gba sample bí, it means that whatever it is, ohun tẹ́mi kọ́ bá sọ ni pé it's important for us at this stage, if we want to make a headway, tá fẹ́ forí ẹ̀ sọ́bì kan, dájúdájú ilẹ̀kẹ̀ má jalè má já ta, ibì kan náà ló ṣe máa padà já sí.
Ibì kan náà ló máa já sí.
It's already a complex situation whereby both of them made it extremely complex. And at the end of the day, it's either kó fall sápá ibì kan or kó fall síbi táwọn méjì jọ agree sí. Ìkan náà ibì kan náà ló máa ìjábọ̀ sí. And that is, if that is your fear, it's either kó fall sí either of them or kó fall síbi táwọn méjèèjì jọ sọ pé
Ṣe rí nǹkan tèmi sọ báyìí pé tó ń bá gbé lọ, bó jẹ́ Germany wọ́n fẹ́ gbé dé o, bó jẹ́ Túndé Hospital ní Germany, Túndé Hospital, sample tó mú wá yìí, báwa fìdí ẹ̀ múlẹ̀ pé sample Mohbad, tissue Mohbad náà mú débì.
Báwo ni ìyẹn ṣe fẹ́ mọ̀?
Tọ́ that is what that is the main
Báwo ni
The point is trying to say, Mr.
that is the point I'm trying to say.
Yomi, so that they can know exactly.
Mr. Yomi.
Nǹkan tẹ́mi kan sọ gangan, ibi tí mo wà gangan nìyẹn.
I have told you it's already a complex situation. Ẹ̀yin lẹ́ ń fọ́ pọ̀pọ̀lọpọ̀. Maybe for the sake of talking ṣá, because ẹni kí yẹn fi ìdí ẹ̀ múlẹ̀. Ibi tẹ́fẹ́ gbé lọ abroad is not domicile in Nigeria. Agent wọn kọ́ ló fẹ́ collect sample. Ẹni kò fi ìdí ẹ̀ múlẹ̀.
Mr. Yomi, what Mr. Rotimi is trying to say, how will you know if it's the sample from Mohbad they took along? Because nobody see it.
Ẹ wo bí ẹ pẹ́ láyé, ojú yóò lè rí ibi ìkọlẹ̀ máa fọwọ́ mú. Ẹni pé ẹ trust pé kò sí àwọn àti ṣe Nàìjíríà, pé abroad ni. Ṣe fẹ́ kọ́ṣẹ́ sanwó fún agent ẹ kó ṣe wá collect ẹ fúnra ẹ bí kó ṣe tó dá padà ni? You have to trust the court. The court will only protect the integrity of the court and ensure that ntọ́ bá gbà bí o, òun lọ gbé lọ. Tẹ́ bá dẹ̀ mọ̀ kó fẹ́ swap ẹ̀, tẹ́ bá rò bẹ́ẹ̀, it's a possibility, but it's not a guarantee. It's not certain. It's okay to be concerned, but lábẹ́ bó tilẹ̀ wù kó rí, ẹ lè palẹ̀ ẹjọ́. Case yìí ti wọ́jú, ó wọ́lẹ̀ jù. Case ti wọ́lẹ̀, ó kàn dín lọ́dọọdọ. Nígbà tí a bá bẹ̀rẹ̀ sí mọ́ àwọn conspiracy theories báyìí, which might likely not even happen, the next thing is you will be opening up lacuna to show that, okay, this is the reason for them to argue, and they will be the court to look at it. Can you just throw this case out? Because kí ni gbogbo rárá rárá? If we have somebody coming from abroad, wọ́n ti sanwó, wọ́n ti ṣe gbogbo ẹ̀, ah, disclose ibẹ̀, ká má sọ pé gbà tó sanwó síbẹ̀ lèèyàn kan lọ manipulate lẹ́yìn. Because if they disclose the lab, wọ́n lè sọ pé okay, àwọn ti wù mí o, wọ́n lówó, wọ́n lọ́yàn lọ́bẹ̀. Tó bá sọ pé bàbá ni, wọ́n lè bàbá, okay, collect the sample. We know this where they want to go and do it. Kẹ́yìn méjì kọ́ wà sọ pé ṣé sample yẹn lọ gbà gángan, wọ́n dẹ̀ seal ẹ̀ pa lójú yín. If they seal it and àwọn ibi tó ti fẹ́ gbà lọ́hùn, bó ṣe ṣe fídíò, bó ṣe seal ẹ̀ ń bì, wọ́n dẹ̀ show pé the same batch number tó wà lára specimen bag òun ló fi receive, tó dẹ̀ ṣe fídíò upon receipt, òun rèé o, we want to unseal this thing. Wọ́n ṣe máa wọ̀nyàn ní airport yẹ pé bó ṣe seal cocaine wọn kó tó já, wọ́n máa ṣe fídíò láti bẹ̀rẹ̀, so you will see that it has not been tampered with. And at the end of the day, they would, at the point of receipt, they would easily do a video that the judge will be say, ẹni pé bẹ́ẹ̀ ṣe bọ́ ṣe yà ń bì lójú ẹ̀yìn tẹni sample báàgì tó fi sílẹ̀, batch number ìlélẹ̀ ṣe ẹni pé kò sẹ́ni tó lè já. Nígbà tó dẹ̀ máa dé ọ̀hún yẹn, kó tó receive, kó tó já lóhùn, wọ́n fi hàn yín, this is a batch number, we are about to open the sample. Wọ́n dẹ̀ ń já ẹ̀dẹ̀ ní pé eléyìí o, it hasn't been tampered with. Bọ́ ṣe ń gbé lọ, bọ́ ṣe gbé lọ síbẹ̀ náà lọ. That's okay for anybody to if documented, kó fi hàn both parties. Ṣọ́kàn yín dẹ̀ ti balẹ̀ báyìí pé bẹ́ẹ̀ ṣe sílẹ̀ ń bì, ìgbà tó máa sílẹ̀ tó ń lójú yín bí, wọ́n fi hàn yín pé kò ṣe já mọ́. Nígbà tó dẹ̀ máa fi hàn yín, wọ́n ṣí ẹnu ẹ̀ fún yín pé ṣe rí pé eléyìí o, bọ́n ṣe gbé kúrò ń bì, wọ́n gbé lọ sí Korea tó fẹ́ send ẹ̀, wọ́n ti send ẹ̀, ẹ̀ ṣáà rí ẹ̀ follow ẹ̀, ó dẹ̀ dé, ó ń lọ bí tó ń lọ. Ìgbà tó máa débẹ̀, àwọn yẹn gbà, wọ́n ṣe fídíò, wọ́n record ẹ̀ sílẹ̀ fún judge. This is how we received it, this is the batch number of the docket, this is how it has been, and this is to show the mouth it has not been tampered with. And then they do the process, send the result back, and the judge was the one that opened it before the court. Kò tiẹ̀ já kó tó di pé ó wò ibẹ̀ ló ti já, ó dẹ̀ kà sí wọn létí, and we are good to go, because no process at this point that won't be suspected by either party. Part ibi interest oníkálukú tó bá máa pa result yẹn, kò sẹ́ni tí ò sí ní rò pé tí ó bá tó bá favour wá ń bì, àwọn yẹn máa wá excuse. Tí ó bá favour àwọn tó wà ń bì, wọ́n máa wo process yẹn, wá wá lacuna, wá wá error ni. The only option for now to be, if we want to be civil, tá a dẹ̀ fẹ́ fúnra wa ní high blood pressure and because of people's mental health, is to minimize our expectation, educate the public that these are the only or the likeliest means of tẹ́ bá fi rò pé, ah, ẹ fẹ́ trust kìíní, but we have to trust the court at this point, because ilé ẹjọ́ wọ́n ti rí pé, okay, the best way is let's round this up and let us get out of it. I want this whole nonsense to just end so that we can just focus on other things in this country. Nǹkan pọ̀ tó yẹ ká face nílùú yìí. Ẹ wọ́n ń gbà lórí DNA tó máa ṣe láàrin 2 hours, ó ti lò 2.5 years. It's becoming new setting, for heaven's sake. Ṣó ti yẹ yín kan mo sọ, Mr. Rotimi? That's what I'm just saying. I'm not holding brief for the court. Mi ò mọ adájọ́ yẹn.
No, I get you, Mr. Remi. That's why I said that what you're looking at is an ideal situation.
I'm only
We all agree with you because normally that what you said is what is supposed to be. The court supposed to be our common ground where we all agree or to behold integrity. But what we are seeing so far, if you're saying that you don't want to reveal, you can still reveal wherever you want to do it. There is nothing wrong in revealing if what you are any sùúrù, Mr.
People will you know people now.
Remi, ẹ jẹ́ kí end, ẹ jẹ́ kí land.
Ẹ máa disturb gbogbo ibẹ̀ yẹn.
Yeah, ah, bàbá disturb ẹ̀ náà, it's our right to disturb the place.
Ẹ jẹ́ kó parí ẹ̀ wá sọ fún yín, Mr. Rotimi, when they are going to be reading it.
Yeah, because wọ́n á sọ fún wa bó ṣe gbé wa ń gbogbo private autopsy ní òwe ayé tó náà, bóyá ìlú tuntun àbí igbó tako náà ti lọ ṣe àbí
Kóòtù ló ń ṣe lè fún ẹ̀ now. Mr.
What is the difference?
Ẹ bá power tap, ẹ bá
Rotimi, Mr.
The
power tap.
Rotimi, let's be guided.
one the one government did, the one government did, àfàwọ́rọ́ ẹ̀pọ̀ wọn adébẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kan tó sọ fún wa ibi tó gbé lọ. We have to drag the one that government did, the one Lagos government they send to US.
Àní court, Mr. Rotimi,
Wọ́n ẹ̀kọ́ bí tá a fa ọ̀rọ̀ dé ni.
Government is just Government is a party in the case. Tó fẹ́ lọ ṣe wáyé. This one is the court. Court Court ò lè ka.
The court, Mr. Yomi, Mr. Yomi, to us layman, ìjọba ló ní court ọ̀hún. It's government that owns the court as far as Nigeria situation is concerned. So ẹ má jà ẹ má Yeah, of course, but we just feel like why you not revealing?
Anyway, the, the, the ruling has been made. Whatever the case, a verdict is
Because we are analyzing the situation. You can still reveal the place it is done. All we want to know is that the sample, because you see, the lacuna they have created,
I can tell you for free. Tó bá release Mr. Olórí ẹbí o, tó bá dá orúkọ bí tó ti fẹ́ ṣe yẹn, àwọn tó wà pẹ̀lú Wùmí yẹn, particularly some of them that are abroad, tó bá tag Tí wọ́n bá tag ayé, tó bá yẹ pé àwọn yẹn ní social media, nígbà tó bá fi tagging àti kìnìún ba ayé àwọn yẹn jẹ́, àwọn gan máa wọ́n báyìí pé ó dà pé àwọn kan ní interest different tó ní yàtọ̀ sí nǹkan báyìí làwọn kan fẹ́ gbọ́.
They will go and fetch it.
Báwo làwọn ṣe fẹ́ protect integrity àwọn nígbà táwọn tí bàbá náà bá bẹ̀rẹ̀ pẹ̀lú wọn? Àwọn yẹn gan máa wọ́n báyìí pé èwo làwọn fẹ́ sọ́ńbì tó fẹ́ orúkọ institution àwọn ti máa wà stake, kí làwọn fẹ́ sọ tí kankan náà ilé òní borúkọ company àwọn jẹ́ kó tó di pé result jáde, even if the result comes out. But the best and the safest way for everybody's mental health.
Mr. Mr. Yomi, we are not even having problem where it will be done. Our main concern is the sample. How will the sample be secured?
Ah, ah. Mr.
Ìyẹn ni kókó.
Rotimi, Mo ti even ibi tí mo bá wọn sí court.
Kì í ṣe ibi tó ti fẹ́ ṣe o. Ibi tó ní ẹ ń sọ̀rọ̀ silly or no silly. I'm talking about travel the sample abroad or wherever you want to do it. Is that protection we are looking at? Because that is why I said if it can be guaranteed that after it has been done, they will now told us that see, the sample they brought is Mohbad sample. Ìyẹn ni the main ibi tí wàhálà wà.
Let my brother, ohun tó bí mọ̀ ni pé for you to know it is Mohbad sample and it is secured, it is best that you do all that. Ọmọ pé gbogbo yín máa fẹ́ béèrè, wọ́n á ti ṣe gbogbo yẹn lẹ̀. By the time the result is out, they will release the process. That might be the only get process tí judge máa ní kọ́kọ́ ṣe a day before nìyẹn. Kó lè sọ pé release the process so that people can see, so that when I read my verdict, nobody will insult my name or the integrity of the judiciary. In tẹ́mi kàn bẹ̀bẹ̀ fún ni pé as an advocate of human rights, we need to preserve some of our institutions, not the individuals. I'm being honest with you. I'm being patriotic here because gbogbo case táwọn bíbí méjì fà wọ́n kàn fi fẹ́ fi tiwọn kó bá àwọn kúrò àwọn kóòtù yẹn. Àwọn kóòtù yẹn lẹ́ máa ṣàánú pé kí ni wọ́n kóra wọn sí, àwọn kò kí ni irú ẹjọ́ wo làwọn kóra wọn sí. Gbogbo rọ́dọ̀rọ̀ tó ń ṣe pẹ̀lú case Mohbad, àwọn ọlọ́pàá gbọ́ wò pé kí ni gbogbo irú case pálapàla wò lélẹ̀, because àti public àti àwọn ẹbí, àwa là ń disturb justice fún Mohbad, not the police that are not willing to deliver. Àwa là ń kó
Mr. Yomi, gbogbo kini, it will be late by then, like this person said, because the best thing is the protection of that sample. I think that is the most area that if the court will even agree that okay, three, two party, any sùúrù, Mr.
They can do all these things without showing it to the public.
Yomi, any sùúrù now, one minute. Let me say the if it makes sense, okay? Àwa la gbẹ́jọ́ wá sí court. Court being the supervisor, now court want to take over the whole case. Calling you people, you only be there to witness the sample. I will have said, Baba Mohbad, ìwọ ló fẹ́ ṣe DNA. You have to sponsor three people abroad. Wunmi will donate somebody. You will donate somebody, including the court, what the court representative. Three of them will travel with this sample to protect the integrity.
No, it's not done.
Can you please hold on? It's my suggestion.
Rotimi, it's not done anywhere.
If this is, can you please hold on?
It's not done anywhere in this world.
Odogu, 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 just wait.
No, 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 no.
This is the first time.
Try to No, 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 no.
Let me land. Don't cut me short. If No, no, no.
Don't try to don't try to mislead the public.
Excuse me. Excuse me.
There is nowhere, there is nowhere in this world that people do DNA that you need somebody to follow the samples.
Just wait. I'm not misleading.
It's not done anywhere part of this world.
Wọn ò ń ṣe bẹ́ẹ̀ nínú wọn kì í ṣe bẹ́ẹ̀.
So stop to mislead public, please.
Kò sí wọn ń tẹ̀lé sample lọ, èmi gan
Haba.
Mr.
ṣe rí.
Rotimi.
That's why you have your representative by samples taken.
Mr. Rotimi.
When they're taking the samples, you have your representative there, and the other party have their representative there. But you don't follow when the court is taking the samples to the laboratory for DNA testing. You don't. It's not done anywhere. No court will even allow it.
So stop misleading the public with get your representative to follow the sample. As please stop misleading people.
Mr.
It's not done anywhere part of this world.
They might not even issue the visa to the representative.
Yomi.
They don't even do it.
Yomi.
No court is going to allow it.
I know, I know they don't.
You don't follow any samples that is going to take it that will be taken to the laboratory.
Yomi. Ẹ wo everybody ẹ wo
They don't even tell people. They don't tell
You don't even know
ẹ rí
anybody where it's going to be done until it's done.
Ẹ̀gbọ́n Kúnlé.
Yeah, on that, Mr.
Everybody everybody yín ẹ kàn fúnra yín
Rotimi, it's not a fight, it's just enlightenment.
Let me quickly land my suggestion.
ẹ gbọ́.
Sorry. Now, what I'm saying is that, Kule, 1 minute. What I'm saying is that, okay, this is Nigeria. This case is one in kind. We have never had a case like this in the entire world. This is the first time we're having a case like this.
It's done everywhere. Maybe you haven't heard.
So this is
Say you haven't heard. Don't say it's not done like this in any part of the world. Say I haven't heard. But it's done in many parts of the world like this. Don't say it's not done anywhere.
Tell me a case. Tell me a case.
Say I haven't.
Tell me a case like this where the father just hold on.
Point of correction. I haven't.
Odogu, Odogu, can you please hold on? Okay, in Nigeria, this is the first time we're having a case like this in our situation in Nigeria. Abroad, they have integrity to hold on to their hospital. But in Nigeria, we are afraid. And that is why we are where we are today in the case of Mohbad.
Tarotimi.
And that is why we don't trust any hospital in Nigeria and we are taking it abroad.
Tarotimi.
There is no way abroad want to do DNA and we bringing it down to Nigeria.
It's the court, it's the court that will decide on that.
Mr. Yomi Enisuru, our court integrity is the problem.
Rotimi. Rotimi, ẹ hold on. Rotimi. Rotimi, ẹ hold on.
Kunle, go ahead.
And then any option me, any court integrity.
Ẹ hold on. Yomi.
Ibo lẹ tí wọ́n ti fẹ́ rí integrity.
Ẹ má fúnra yín lẹ́dẹ̀ẹ́k lórí nǹkan tí ò nítumọ̀. Bàbá ọmọ tó lọ́mọ gan sẹ́yìn public trust ẹ̀ mọ́, sẹ́yìn trust ẹ̀ tẹ́ ń pariwo pé ẹ̀ trust ìjọba sáwà trust bàbá ọmọ tó lọ́mọ èyí tó lọ ṣe tí gbogbo wa dáwọ́ fún só padà fún yín result ẹ̀, result wo ló gbé wá fún yín? Só sọ bí tó ti lọ ṣe sórí fún yín result ẹ̀? Tí Wùmí bá fẹ́ tẹjú ẹ̀ mọ́lẹ̀, kó tẹjú ẹ̀ mọ́lẹ̀ pa, tó bá máa tẹjú ẹ̀ mọ́lẹ̀, kó tẹ̀ mọ́lẹ̀ kójú ẹ̀ fọ́ dànù.
Èyí tó ti ọ̀ tiẹ̀ kò sẹ̀ ti tẹ Nígbà tẹ ti agree pé bóyá
Òun bàbá ọmọ tẹ́yìn ẹ̀yin sọ pé ẹ̀ trust ìjọ, ẹ̀ trust ìjọ ẹ̀ trust kìíní kan.
Mr. Kule bàbá wèrè ní báyìí.
Bàbá ọmọ sáwà trust bàbá ọmọ, bàbá tẹ́yìn dáwọ́ fún tó kówó tó kówó jẹ sẹ́yìn trust ẹ̀ ẹ̀yin tẹ́yìn ò trust ẹ̀ fẹ́ kó lọ sí DNA.
Kúnlé ti da ogun ẹ̀rú o. Mo tún ibi tó tún gbà tún jáde tó gbà jáde tún
Mr. Kule
Ẹ tẹ́jú
lágbára.
B1 ni ẹ bá rí ẹ bá rí ẹ̀bù B1 olórí ẹbí.
Kí Wùmí tẹ́jú ẹ̀ mọ́lẹ̀, tó bá máa tẹ́jú ẹ̀ mọ́lẹ̀, kó fọ́ ojú ẹ̀ dànù.
Mr. Kule yóò lè rọrùn láíláí.
Bàbá ọmọ tẹ́yìn gan tá a dáwọ́ fún tó tá a trust sẹ́yìn trust bàbá ọmọ èyí tó pé justice Nàìjíríà ò ṣe trust bàbá ọmọ sẹ́yìn trust ẹ̀ Sẹ́yìn trust bàbá ọmọ Bàbá ọmọ tẹ́ ẹ̀ trust ẹ̀yin sọ pé ẹ̀yin wá argue pẹ̀lú government ṣé bàbá gbogbo yín sẹ́ trust bàbá ọmọ mọ́ sẹ́yìn bọ́dí trust bàbá ọmọ?
Odogu, I don't think you hear Yoruba. That's why. Olórí ẹbí o. Tẹ́yìn trust bàbá Mohbad tó bá represent
Mi ò trust bàbá Mohbad o.
Bàbá gan tó ti tẹ́jú everybody mọ́lẹ̀, tó ti tẹ́jú yín mọ́lẹ̀.
Sọ̀rọ̀ bí ìsọkúsọ ni.
Ó sì ṣépè ní àárọ̀ ó sì ó sì Ó sì ṣépè fún gbogbo yín láàárọ̀ yìí.
Ó pẹ́ kó tó tọwọ́ bọ jòsí lójú.
Ẹ̀yin ń pariwo wá argue lórí ìjẹ́ yẹn. Wùmí tẹ́jú ẹ̀ mọ́lẹ̀, fọ́ lójú dànù, ojú ẹ̀ fọ́ dànù.
Kẹjọ kọ́ fi hàn gbogbo yín báyìí, kọ́ fi hàn gbogbo yín, kọ́ dà kọ́ fi gbogbo process hàn gbogbo àwọn méjì, káwọn méjì wà bẹ́ẹ̀ kọ́ tẹ̀lé lọ. Ṣé bá wà bẹ́ẹ̀ gbà tí wọ́n bá máa mú result fún adájọ́ ni? Táwọn méjì bá jọ agree pé adájọ́ kan báyìí la fẹ́ kẹ́ kàn án, kí lẹ fẹ́ ṣe? Kí lẹ fẹ́ ṣe, Mr. Rotimi? So whatever it is, we just have to
Mr. Kule ti parí ọ̀rọ̀ yẹn and it's true anyway. A kàn ń disturb ara wa lórí ẹ̀ ni.
So mental health wa lèmi wà all about.
Because
I am saying minimizing our expectation as members of the
Jẹ́ ká change topic jàre.
a máa gbà a máa gbà fọ́lọ̀ náà ni.
Bàbá ọmọ bàbá ọmọ tí public public
A máa gbà fọ́lọ̀ náà ni.
Ẹ jẹ́ mi fún ẹ jẹ́ fún update.
do you follow bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ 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 kò trust bàbá ọmọ mọ́, òun gan ò trust bàbá ọmọ tẹ́yìn wá fẹ́ parí lé lórí ẹ̀ á kí lórí nǹkan tí ò ní túmọ̀. Wùmí tẹ́jú ẹ̀ mọ́lẹ̀, kó gbé kó gbọ́ ọmọ bàfọ́sùn kó gbowó ẹ̀ lọ.
Owó ní kókó.
Ẹ̀gbọ́n Kúnlé ní ẹni sùúrù ẹ̀yẹ kásán.
Ẹ káàsán bọ̀dá àti Mr. Yomi, Mr. Rotimi, mo kí yín o, mo kí gbogbo yín.
Ẹ ilé owó ní kókó.
Ẹ rà. Ṣe rí èyí tí wọn bọ̀dá Kúnlé wí yẹn tí mi gan fẹ́ sọ tẹ́lẹ̀ lọ sọ yẹn. Torí pé kí ni autopsy kan sì tún ṣe mí lónìí. Ní tí bàbá Mohbad fẹ́ ẹ mọ́ wò pé bóyá àkàn wò pé bóyá Wùmí nìkan ló ń ṣe dabarú gbogbo kinní yìí ni. Bàbá yìí gan adúrò àwọn tó support ẹ̀, tó bá yẹ pé lóòótọ́ bàbá yẹn gangan ó fẹ́ good result. Mi ò ríbi tágbára Wùmí dé. So definitely ó níbi tí àwọn méjèèjì tí gbogbo wọn pátá tán tí jọ ń pàdé. Ṣé bàbá tí ò mọ̀rẹ̀ yìí, òun gangan tí ò bá sọ́nà àbáyọ mọ́, òun gangan fúnra rẹ̀ ẹ́ ó lè dábàrú nǹkan rẹ̀. Ta ni bàbá tó yẹ pé owó ló after? Ẹ wọ ẹja gbàgbé.
Thank you so much. Olórí the updates I want to give òun ni pé yesterday By now, ó yẹ k'Àdúrà ti wà l'Abuja. But police attempted to arrest him yesterday, but they underestimated the impact, the negative impact. So, but the moment he was arrested, I think this other guy, tó bọ́ta confirm lánàá kó òun kó boys wá, and I think they were outnumbered so much. Our boys yẹn pọ̀ gan, and they pushed Adura back into the court. And we know that by standard, under the law, ọlọ́pàá ò ní right láti arrest èèyàn nínú court. So maybe because they were no outnumbered, bóyá wọ́n gbégbá fence ẹ̀yìn court ni o, bóyá we don't know how they did it, and he was unable to be apprehended, despite the fact that there was already plan to apprehend him and transport him, because the right investigation tó yẹ kó lọ lórí case Mohbad is already commenced. Gbogbo àwọn tí everybody believe pé ó yẹ kí investigation kó yẹ kó lọ lórí wọn who are already complicit and alleged already based on the findings of the FCID. The seven of them, three are already being investigated. Ó kù mẹ́rin. So gbogbo eré tó kù tá à ń sá ni how to get the remaining four into police custody so that they can be properly investigated. Àwọn tó yẹ, and at least the key persons that needs to be properly investigated and key evidence extracted from them are Wunmi, Darosha, and Adura. And yesterday, because it wasn't, the reason why it wasn't that very strong was because nobody was expecting it should come there. So bí gbàtẹ́ pé wọ́n kọ̀ wọ́n pé ẹ̀yin ẹ̀kọ́ lọ ẹ lọ wò bóyá maybe he will come, because he has not been attending that court pẹ̀lú King White for a very long time. So the preparation was very shallow. If I was around, maybe I would have do more. Ẹ mọ̀ nǹkan tó mean now when you are on ground and you could see. But tó bá
Ó yàtọ̀ sí pé èèyàn ò sí ńbẹ̀.
So only one member of this J4M was there, and he can't coordinate the way I can coordinate. So I only mi fẹ́ dárúkọ onítàn, but I will give kudos and appreciation to that person anytime money, and the person did very well. And even when his life was being threatened, in total fàtú kìíní ẹ̀ fi wọ́n ni pé òun náà gbà tó ti rí pé wọ́n dà pé kò mọ̀ pé wọ́n lè count, he left there quickly. Ó ti yé yín? So he couldn't give accurate information. So òun ò dẹ̀ mọ, òun ò ní lè mọ ìgboro lèmi, èmi á ti mọ tó bá yẹ pé àwọn boys yẹn pọ̀ tó tọ́ bẹ́ẹ̀ yẹn, and these police officers, àwọn yẹn kàn dúró waiting for the target. So wọn ò mọ̀ bóyá àwọn boys yẹn, bóyá àwọn ọlọ́ba wá ní o, bóyá kò ń ṣe òun ṣe ti understand. Irú èmi sì, èmi á ti mọ̀. So òun kàn ń focus lórí àdúrà nìkan, àwọn yẹn náà kàn focus lórí àdúrà ọ̀hún láì dé àpá àwọn yẹn pọ̀ ńlẹ̀. They would have called for proper reinforcement and backup. So by the time táwọn ọlọ́pàá àwọn ti they were, but whatever the case may be, mo ti advice ẹ, which I'm going to be doing again. Àdúrà, mo ṣe advice Wùmí tó lọ sí Abuja pẹ̀lú lawyer, and she's currently being investigated on murder, theft and criminal conspiracy. Àwọn tó kù, Damola is being investigated around murder, criminal conspiracy, concealment of evidence, and I think conduct likely or thereabout. So the process is ongoing. Three of them are in. The report says seven, and we got three. The remaining four, by the special grace of God, by the time we are able to get them and they get to get them to Abuja and they process them, we will be heading straight to getting the justice. Kò yẹ pé they just don't want to arraign them now. Even talk about the evidence, they know what has happened, but we just have to push for some serious evidence, if and when necessary, to back the whole stuff up. Because one of the suspects already confirmed that, yes, I deleted the evidence, but and the statement stands, the confession stands. So we just they want to corroborate it, and by the special grace of God, we should be heading towards the justice for Mohbad that we seek. So, and that's the update. And tí wọ́n kọ béèrè pé irú bàbá yẹn sìn, if you now look at his body language, if he's asking for ikú wo ló pa Mohbad and he's coming public, I heard him this morning, àwọn ò mọ time tí Mohbad kú, but your other son was in the house. Ìgbà táwọn ọmọ yẹn ọkùnrin tó ti dàgbà wà ń bẹ̀, Ẹ ní lọ́kàn pé èèyàn kan ló pa ọmọ yín, and your son was there and there was no time. You still want to know. Ẹ bu ọmọ so, ẹ ní kíjọba bá yín bu ọmọ so. You didn't write petition against your son if he refused not to respect you. Ọmọ tẹ bí tẹ labour lórí ẹ̀, he doesn't have right to take the life of the brother. So tó bá jẹ́ pé ó mọ̀ kankan pa, he should be able to speak up, or they make him speak up. He didn't focus attention on that. Ìyàwó ọmọ ẹnìkan lọ́kàn face. Meanwhile, your son and your uncle Darosha ẹ̀ mọ̀ role tó ń play now. We don't have to deceive ourselves. Tó bá tó time, gbogbo ètò wọ́n ṣe exercise ni wọ́n máa mọ̀ lára. So he knows the role he played and whatever it is. And the Zomo, they need to bring him out. He needs to finish. This investigation needs to be rounded up. I want to get out of this nonsense. So ẹ má ṣọkàn ló, ẹ má ṣọkàn nípò rúru àbí whatever do they call it. The reason why it is still like this is not because the police are not working, but it's because these people, they are running, they are hiding, and it's not something kò ṣe nǹkan tó wà easy. Even if the president say, "Oh yeah, go all out," these people, they know what they did, and some of them, ọkàn wọn le, they are already scattered everywhere, and they are hiding, they are doing this. Particularly, we're looking for Zomo and even this guy, DJ Bami, is also a person of serious interest. Ajisegini àbí kí lorúkọ ẹ̀, I saw it in the document. Ajisegini something, Damilola, blah blah blah. So if we have all these people, we will be coasting to victory and the justice will be served. But I just want to assure us that the government of Asiwaju Bola Ahmed Tinubu is 100% committed to Mohbad getting. There is no, that is what he swore to do, to deliver justice to every Nigerian. Èèyàn kankan ló dìbò f'Aṣíwájú o. Kò ṣe pé àwọn kan sọ pé ìbò family wa lélẹ́yìí. Èèyàn kankan ní ó promise ní máa ṣe ohun tẹ́fẹ́. Oníkálukú tó lọ dìbò lónìí tó béèrè. And that is what is we are going to get under this administration. Àwọn tó wà lọ́hùn yẹn náà ń gbé ọwọ́ wọn ń gbẹ́sẹ̀, but ilẹ̀kùn ti mọ́ wọn lọ́wọ́, nọ́mbà ti bà wọ́n. Because whatever the case anybody will say, Wunmi has been there. She knows what was done. Then Dabola was there for some weeks. The spending was there. And the key people that are needed to stabilize the investigation and give it a full flesh. I've said it again over and over. The three persons of key interest, Wunmi, Darosha, and Adura. So if we have a three of them, but we are working quietly on the ground to get these people in. So I want to continue to appeal to the public to exercise patience and trust the police and the government and administration of Asiwaju Bola Ahmed Tinubu. They will do it, but it's not just like very easy. Can evidence fully like gbé lọ bá president ìgbà tí mo competition ni, they will round them up and they will be in court by now. But abo abo la gbé lọ.
So, Mr. Sorry for interrupting you. Mr. Wumi, did I hear you right? You said yesterday they tried to arrest Adura.
Hold on.
Exactly, yeah.
Yes, hold on.
So why didn't the arrest go through?
Ẹ káàárọ̀.
Okay, you didn't hear it when I said it in Yoruba, abi? Let me repeat it.
I don't understand Yoruba.
Mr.
I only understood the English part that you spoke.
Yomi Bayi, hold on one minute, one minute, one minute.
Ọlọ́run á fún yín ṣe o. Ẹ kú iṣẹ́ takuntakun náà.
Àmín wà.
Nǹkan tẹ̀mí kàn fẹ́ béèrè ni pé because ẹ̀yin ẹ ti gbìyànjú gan ni, ẹ ti try best yín láti make sure pé gbogbo wọn wọ́n lọ síbẹ̀ yẹn. But since tó yẹ pé wọ́n try láti arrest Àdúrà lánàá tí wọ́n ò rí arrest yẹn, ẹ jọ, ṣé wọn lè declare wanted ni? Mo kàn fẹ́ béèrè ni sà.
Ohun tó lè jẹ́ kó dé level of declaring wanted is if, number one, the options to pick all of them is out of the card. If it is an emergency that they need to bring them in urgently. Nígbà tó yẹ pé police can continue to look for them, they know they will find them. Tó bá ti rẹrú, tó bá yẹ pé irú àwọn answer sọ pé ipa wa pin, it's okay, we can just say, yeah, it's out of point. Or the key evidence tó máa jẹ́ kó sọ yẹn direct, they've been able to extract it. People should understand one thing. If they charge them, they can charge them to court now. Tó bá kó gbogbo wọn yẹn, but they will be charging them to court with weaker defense by the prosecution. So èmi máa yọ bọ́nu wọn, èmi máa gba lighter sentence.
Gbọ́ yín lọ, ẹ jẹ́ kí n kọ́ tiẹ̀ máa gbọ́ yín lọ.
All right.
Ṣé ń gbọ́rọ̀ mi? So nǹkan tí ó ṣe ń fà pé they want to make it ensure that let's get to them quietly, do our job, tá bá lè extract the key evidence tó jẹ́ pé ó ní ṣe pẹ̀lú direct accusation tó máa nail wọn fully, tó ní gbé lọ́ọ̀yà tó máa sọ pé tó bá ṣe ń kó wọn lọ báyìí is direct. So tó bá ti exhaust means yẹn la lè sọ pé, "Okay, let's declare them wanted." But for now, the warrant of arrest is on all of them. Kò sí tí wọ́n fẹ́ arrest nísìn.
Tí ò sí warrant, tí adájọ́ ò ti sọ pé you have a good reason to arrest them ibikíbi tí a bá ti mú wọn. So unfortunately, with all that is going on, it's still a little bit slow, but trust me, tí nǹkan tó bá ti máa sọ pé èèyàn báyìí pàtó, they will do it. And even àwọn náà máa wá lo agbára. Ẹ má get it twisted. It is not the public versus them. It is public with the police versus them and some people in government, and they will be frustrating that too, pé ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ ṣiṣẹ́ yín, ẹ má ti sáré gbé, ẹ má gbóná bẹ́ẹ̀ yẹn. And even if they declare wanted, some of them will still be running until they pick them. Kò ṣe gbogbo náà ló jẹ́ ó máa lọ́kàn láti present ara ẹ̀. They declare people and they will still be running until police catch up with them. So let's be hopeful. If we get to that stage, yes, it's possible, but I understand there is no need for that yet. Only warrant of arrest is okay. When we pick them, wherever we find them, then they process them. Tó bá ti kojú pé eléyìí exactly gangan, tó yẹ pé wọ́n rí pé eléyìí o, bóyá wọ́n rí full video yẹn, wọ́n wá rí bó ṣe pa Mohbad níbẹ̀, ẹni yẹn lọ́wọ́ nídìí, wọ́n wá ti wá tán rí, they can go straight for that and do that.
Ẹ ọmọ òṣì yẹn sọ pé ó lo fake ọlọ́pàá láti fi arrest òun lánàá.
Ẹ mọ̀ pé gbogbo wọn yẹn orí social media lọ́sọ̀ máa lẹ́nu. Nígbà tó mọ̀ pé fake ni, á tẹ̀ jẹ́ kọ́ mu lọ. Tó bá yẹ pé wọ́n jí gbé lọ ni, á declare mi pé mi ò ṣáà kidnap. Tó bá yẹ pé fake police ni, á ṣàrí ṣé. Nígbà tó bá dẹ̀ d'Àbújá, èèyàn ọlọ́gbẹ́nu wọn tí yóò jẹ́ ń túbi oko popu, wọ́n máa rí ìkọ̀kọ̀ sọ. Wùmí tó fẹsẹ̀ ní lọ fún rẹ̀ tó bá ń bẹ̀, lọ́yẹ̀ náà sì wá complain. Spending tó mú wọn wá complain. Dàmọ́lá tó débẹ̀, mo ṣe fídíò bọ́ ṣe mu, ó gbádùn nu plane wèrè, ó jẹ fowó mi jẹ, ó jẹ ogun kan nu plane, ó gbádùn AC nu plane, ó gbọnú cab dé bẹ̀, wọn sọmọ kọ́nà àbíkan, ó sì wá complain pé handcuff o, ó yẹ gẹ̀rẹ̀ sẹ́gbẹ̀ẹ́ o. Ṣé mi ni máa bẹ́ẹ̀ lọ máa kẹ́ handcuff ni? But it's always like that. People will always complain, but they won't do the right thing by approaching the court to file for fundamental human rights. Òun lèmi ṣe sọ pé I can stand up to protect anything I do. Tẹ bá fẹ́ sún ọlọ́pàá, tẹ fẹ́ add me more, I'm well and ready. All I know is that the right process is already taken. Kò ń ṣe ìgbésẹ̀ pé ọlọ́pàá kọ́ dédé jí l'Àbújá pé àwọn méje láwọn fẹ́ need. Nǹkan tí ò yé ọ̀pọ̀lọpọ̀ nìyẹn. Investigation tó ṣe lẹ́kọ̀ọ́ and the new lead ni wọ́n jọ papọ̀, and they draw conclusion that these seven people are needed to finalize this investigation, and then they go straight to court and prosecute. Tó bá yẹ kó wọ́n tẹ́lẹ̀ bọ̀ fẹ́ gbọ́ nìyẹn, and that is the honest truth. So whatever the case may be, gbogbo wọn kàn ń jàporó ni, and they only need us to continue to put pressure and continue to follow up. If not, case wọn á ṣe kí ni, wọn á ṣan sí ṣáláńgá. So they will be threatening the real source and the base. Àwa ni ká má fún wọn láàyè, because kò ń ṣe, it's not a walk over, because ibi tó dé ibẹ̀ ló kí jù ká tó lè rí mú mi gbé kó tó lè dá Àbújá. Ẹ bọ́ bóyá fẹ́fún fẹ́fún ìgbà tó rí signs ló realize pé ọmọ case yọ̀dà ìpò tọ́ ni o. Lọ́yẹ̀ ò dẹ̀ débẹ̀ kó sọ fún yín pé fake case ló wà l'Àbújá o, or client òun ti débẹ̀ o, wọ́n ti absolve ẹ pé she has no case to answer. He hasn't come out to say that. Ó mú òun ló post invitation ẹ̀. Tó bá yẹ pé wọ́n lágbára ni, invitation tó sọ pé wọ́n investigate me, she is complicit and alleged. Òun ni kó wá clear rẹ̀ pé ẹ̀sùn tó fi kàn wó àti kíní yìí o, òun ò ṣe, and investigation is ongoing and nobody is seeing that angle. Tọ́lọ́pàá bá fẹ́ investigate ẹ̀, bóyá wọ́n kọ̀ wọ́n pé normal charge, ẹ̀sùn tó fi kàn ẹ́ kò sí kò gidi lẹ́ẹ̀mbẹ̀, wọ́n kọ́ ni you are needed for fact finding. But tó bá ti sojú abẹ́ǹkó, there is a base for what they are doing. Ìwọ ni kò wá ṣe kí ni, kò wá fi hàn wá pé o lọ́wọ́ nú ẹ̀. Tó bá dẹ̀ fi hàn wá yẹn, kò mí pé àwọn ò lè ṣe investigation gba bòmí lọ tó máa fi hàn wá pé o lọ́wọ́ nú ẹ̀. Let them do their job. Òun lè lọ sọ pé mi lọ́wọ́ nú ẹ̀, wọ́n á ní báwo rí àti gbọ́, o ti fún wa official statement, we are good to go. Then we will look for our evidence, we will look for our witness, we will look for our circumstantial evidence elsewhere. Then we will invite you back, then we go to court. Àwọn aláfẹ́ prosecuted, and they must go to court with convincing evidence. So ohun tó wà lẹ́nu yẹn. So people just, they don't know what is going on, and they are kò ń ṣiṣẹ́ kékeré. Not that we are not even getting help from the father and he's doing something different. Ó ti yẹ nǹkan mọ̀ sọ.
So, Mr. Womi, Mr. Womi, you haven't answered my question yet.
Yeah. I'm going to.
You said the police went to arrest Adura, and there were a lot of guys, and the police couldn't do the arrest.
I heard you. Let me just say it in English now. No. Now let me explain it in English. They don't know where he lives. The address Adura gave in all the documents with the police in Abuja is Mohbad's old house address.
where he passed away. The place is empty. And of course, I provided the lawyer's contact with them. I spoke to Adura's lawyer that this is Adura's lawyer. I'm very sure they must have sent the invitation to the lawyer. And suddenly, as a Thursday, when I went to inquire from the lawyer, as he received the invitation, the next thing he said to me is that he's no longer Adura's lawyer. That means even if the invitation is with him, it's not effective, that they should go and look for Adura by themselves. Okay, no problem. But the only idea of, okay, that court case that is going to come up yesterday, he's not a party to the case. But suggestion was like, he may be there, he may come. He has not been coming to that court to show solidarity to the suspect. So they just mobilize just two police officers. If you see him, just apprehend him. So those ones, and it is the law, you don't apprehend inside the court. Do you understand? So if they apprehend him, then they can inform the Abuja stuff. They'll move him immediately to Abuja. That was the decision. But unfortunately, the member of Justice for Mohbad that was also there only wants he only knows Adura and probably King White. He doesn't have an idea of street to know that maybe some thugs were there to act as protection for the guy. And the police officer what is going on. They just want to face their target. So a police officer trying to arrest somebody in front of the court, and over 20 to 30 people just swap on them and took it from them that what is going on? You are thug. In an attempt to identify themselves that we are police officers, we want to, they said no. The lawyer came in, identify yourself. They were even identifying themselves to the lawyer. And then the next thing, they dragged Adura back into the court, which of course it's not acceptable for police officer to arrest anybody in the court of law. So, and the police were waiting while they were trying to make contact to say, oh, we are having a precarious situation here. Even police in America, two officers might want to arrest if they realize that it is bigger than them. They will call for backup. So at that point, before they could call for backup to inform them that, oh, we need more people, they already taken him through the back door, and that is what actually happened here. But that doesn't mean he won't be arrested.
So, as a police officer, if you are given an authority from your head or arrest to arrest somebody, why they couldn't safeguard if there were two? I don't know how many. I don't know how many they were. Why they couldn't safeguard the courthouse? One person at the front, one person at the back. One person at the front, one.
Do you hear what I said earlier now?
Yeah, but how many were they? I'm sure there were two or three. So why couldn't one go to the back and the other one be at the front while waiting for backup?
Hold on. Hold, I want to repeat myself. Odoku, Odoku, I have to repeat myself and I want to do it again. Number one, if two police officers are detailed to arrest one person, number one, I told you it is not certain that he will be there. He is not the one having case there.
Yeah, he's not the one having case there. Yeah, of course, which I understood. But if you saw the person came out, if you have an arrest warrant, you saw the person came out, and they claim that they had some talks or people with them that were safeguarding them. Why couldn't the other one, why couldn't the other police go to the back, the other one at the front, and wait for backup? Because I'm sure at courthouses, police are not far away from courthouses if the arrest was so necessary.
Now let me now you it's easy to say this when the police officers are they swap in to pick somebody up where they don't expect any resistance. And then we say, hello, we are police officers from so so, you are under arrest. And then the thugs swap in, challenging them. I'm sorry for that failed exercise. Even abroad, America self suspect they run from police. All they need to do is to continue the manhunt until they find the suspect. So it's not, I just give the updates because I don't want them to lie about whatever has happened. I wasn't there. Even if I'm there, it could fail. But certainly, he will still, I've just advised him and he will still be apprehended and he will be on his way to Abuja when it is time. So they have already bragged that on the 14th of January, he's going to come again to the same court. And then that's okay now. I will be there. They should pack enough OPC and boys they want to bring. You will now see. That's why you now see that the battle to get justice for Mohbad is not because these people will always want to hide under so many things and ensure that, oh, we will ensure that we cause wahala, would lay claim and blackmail human rights violation and all of that.
But trust me, they can't be wiser than the police and the government. They will eventually get him. It's clear now that he is a person of interest, and I've advised him and advised the rest of the people left. They should honorably, I'm not saying he should be arrested, no. He can still carry his lawyer with the mother, go to the homicide department of the FCID, turn himself in like Wumi did. Because the next thing they will say is, why did they treat him the way they treated Wumi? Wumi respected herself. She went with the lawyer and she's cooperating with the investigation. That's beautiful. As we speak now, she was there. Nobody still accused her of doing anything yet. Until the investigation is completed and they charge them to court. But none of them will escape going to court. It was so sure, Junior. I can tell you all for free. Èyí tó bá máa ṣẹlẹ̀ nú ẹ̀, out of maybe 7 yẹn, more people will be added if more investigation is completed. But pé ó máa reduce láwọn seven yẹn, ẹ lọ go and ẹ lọ sùtú ẹ̀ dànù, wọ́n kàn tán gbóyin ni. I'm standing on this one and I'm standing with everything. We are going to get closure.
Okay, so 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 the guy so the guy who claimed he deleted the video, why wasn't his phone taken?
So that's just it. Whose phone? His phone was taken upon arrest.
You
His two phones was confiscated.
The guy you said one guy said Adura told him to delete the video.
And the phone at which he claimed he deleted the video from, that one is in court in Lagos with the police in court in Lagos. But when he was arrested, his two phones was confiscated temporarily until he doesn't have access to phone to do anything. But whatever the case may be, the video we are looking for, you can't get it from him because the phone wasn't domiciled in his own phone. He said the phone belongs to Adura and was sold to him. So he never said he transported it into another place. So the best thing is to wait. Like I'm saying, Adura and Wumi and Darosha are the closest and the best bet.
So So wait, hold on. He said Adura sold the phone to him.
You know all the story now. Are you asking me?
I don't know. I don't know. I'm just following up right now.
Maybe you should ask Onile Olori
Okay, you said, oh, hold on. We are just discussing.
Good afternoon, Mr. Yomi.
You said he said Adura sold the phone to him. And in the phone that they sold to him, the video was in the phone and he deleted it. Is that what you're trying to say?
Exactly. And that's part of it.
So the police, okay, so the police have the phone. Those who are doing the investigation, they have the phone, right?
No, he said he deleted it, that is empty. So that is
But if even if they have experts in Abuja, I'm guessing if he deleted the video that was in the phone, I'm sure they can get the video, right?
The point is the owner of the phone. By law.
No, it's not. It's not about the owner.
Wait, wait, wait.
If I sell my phone to you and something was in the phone and you told me to delete it, and the police, the investigators have the phone, they will get the video if they want to, right?
Odogu, Odogu, yes, they will. They will get it. But hold on, hold on.
Uh-huh. So,
You are not going to teach the police their work, and we have to be very pragmatic now. The best thing to do is allow Adura that claim sold it to him.
Yomi, gbogbo question kan ló gbọ́dọ̀ dáhùn.
Mr. Yomi, ìyá yìí báyìí ó mọ ohun tí sọ fún yín sẹ́ ó ó pé yín gbogbo ni.
Odogun, if you don't understand the case as claimed, Mr.
Mr.
Yomi Suru, if you don't understand the case
Yomi, ìyá yìí ó ní í lára ni.
No, no.
as claimed, why not drop and follow it up? You can't just jump in the middle and start asking questions you don't know about that you don't know nothing about the case
Mr. Yomi, Mr. Yomi, Mr. Yomi, tẹ́ bá ti wà lẹ́yìn panel.
Mr. Yomi,
because it doesn't make sense at this point.
Ẹ ti help
the
Okay?
ẹ ti help
person that is
You
mi tí
asking a question, she might be a suspect of Wunmi fans, you know.
don't understand the case. You need to follow up, Odogun Shotigbo.
Mr.
You've been coming
Yomi, Mr.
Mr.
Yomi,
for so long.
Yomi, ó lè jẹ́ spice o.
Follow up. It's okay that you just joined Justice for Mohbad.
The woman
Ẹ má
You don't
that is asking the question might
jẹ́ àbọ̀
understand?
be a spice.
sọ̀rọ̀.
Follow up little by little, not asking questions you know nothing about. Àti mọ bí tó ti wá olórí burúkú ẹjọ́ máa ṣẹ̀wọ̀n gbẹ̀yìn ni.
Mr. Yomi, Mr. Yomi,
She might be a spice.
Mr. Yomi.
Excuse me, lady. We are not fighting.
No, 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 do not cause her.
We are not here to be rude to each other.
No, ẹ má ṣe pé ẹ má ṣe pé for anybody.
We are asking simple questions.
Ẹ jẹ́ ká fi maturity ṣe nǹkan tá à ń ṣe.
You don't have to be rude. You don't have to insult.
Ṣó yé yín? So that wọ́n nílé flag off
Ó béèrè
That is not nice.
the host.
Odogun, if you don't
kò bí wá bìbà.
No, you can look, let me tell you, you can talk to somebody with a normal tone.
understand, I just told you, mo ti gbọ́ ẹ̀gbọ́n mi. If you don't understand, be in the background, eh?
You can state your point without being disrespectful, without being rude.
Be in the background and follow up with the case, okay, honey?
Sorry. It's simple question. The person I'm asking the question with doesn't have a problem, but you come up and start insulting.
No, because you don't know what you you actually asking about.
Ọmọ tí can you jẹ́ kí n handle kíní fúnra mi?
Like, are you okay?
See, do not insult
We don't have to be disrespectful.
Bọ́dà Láti ó ti mú mi sí yìí o, ẹ gbọ́
anybody.
We don't
yẹn
Ẹ yẹ ká fi maturity
have to be
ọmọ tí ilẹ̀ máa máa pè o.
ṣe.
disrespectful, honey. We don't have to be disrespectful.
The host,
Kí ló tó wá
Try to keep it cute.
ẹ sọ fún ọmọ tí kò má ṣépè for anybody.
Try to keep the demure and try to be respectful towards each other, okay?
Yeah, ẹ jẹ́ kó sáré dá ló. Odogun, let me just give you this final one so that you understand.
You are very spicy and I clocked your games. You are very spicy girl and I clocked you.
It's all right, Omoti. It's all right, Omoti.
You will definitely be
Just
Come up, you clocked who?
exposed soon.
Can I ask? Can I ask
You just clocked yourself, honey, because obvious.
It's okay, madam.
Mr.
Madam, it's okay.
Yomi, Mr. Yomi, gbogbo gbogbo èèyàn kọ́ ni kẹ́ máa dá lóhùn sẹ́.
Without using abusive words, you cannot get your word across.
Question bá ti ń pọ̀ jù yẹ kẹ́ máa
Ẹ má wọ
You clocked yourself.
dákẹ́ ni.
Ẹ má
Wọ́n ní lára ni.
You could have stated your whatsoever you want to state out here without being insultive.
worry. Ah, Odogu, it's okay.
So you clocked yourself.
It's okay.
We were having a civil conversation. You came up insulting.
Odogu, it's okay. This is a public space. Let's be civil.
Yeah, it's a public space, but try to be respectful as well.
You don't understand the case, right?
You don't have to.
You don't have to, but you need to be in the background to follow up with the case because we've been on the case.
I don't need to be in I am asking the
Ló dáa fún yín, ọmọ tí ọmọ tí ló dáa fún yín.
You need to.
question when it's needed.
I clocked you.
I did not ask you a question.
You can. I clocked you. We go in the system.
I did not ask you. I did not ask you.
So don't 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 stress Mr.
You came with your anger issues that you have from somewhere.
Yomi.
I don't know what anger issues you have with your home or with your work.
I do not have anger issue. I do not have anger issue because you're asking unreasonable question.
Please, here is not the place to bring your anger issues. Here we discuss things that are important,
You are
Ọmọ tí, hold on.
okay? If you want
We don't even
Ọmọ tí,
to insult people, go
know you here.
ọmọ tí filẹ̀, hold on.
in the background, insult
Ọmọ tí,
Ati, hold on, please.
whosoever you want to insult, but not on a public
Hold on.
ọmọ tí, mute now.
Let him ask the question.
platform.
Ọmọ tí, mute.
You don't just come up and just start insulting people.
Odogu, mute. Odogu,
No manners.
Odogun, hold on.
Don't you have manners?
Hold on now.
Mute now. Odogu.
Ah.
Yeah, you mean, please go ahead. Let me mute myself.
Now, this is it. Investigation could go into any direction. The most important thing is that if that Damola claimed the phone was sold to him, he deleted it, and that the owner of the phone is still alive and is still within reach. Police might think, okay, no problem. If we're going to be signing into your iCloud, you can't give us the access to that video. There's no way you can, because the phone original storage belongs to an iCloud that Damola would never have access to it. Even the phone was sold to him. So the easiest thing is to ask Adura to come in. That whatever the case may be, the complainant and the petitioner is understandable and is aware that is an extension of this video. And it's said is with you. Come, extract the video. They might not do that in Lagos. Yeah, we have a mandate to do it. It is better Adura is in to do all that. So you saying they should pick Damola and do that on the phone, you might not even be so sure that the phone they kept in Lagos might be a kind of a pseudo phone. It might not even, it might even be a fake iPhone. That the original phone where the video is truly domiciled, that if it is investigated, it will bring out the video, might be a fake one. They might have replaced it. Do you understand what I'm trying to say? So it's safe for the two parties to be under proper investigation, and then they will be able to do all that. So please, I don't want to go deeper, but that is the situation. So your suggestion or your that they should have gotten it via Damola might not suffice. So please understand the aspect and let the police do their job. Let all the suspects be investigated before they draw the final conclusion. That's what I'm appealing. And that's the patience that we need in this case. They are just doing the right thing now. And láti ní sùúrù.
Mr. Yomi, Mr. Yomi.
Hello, mo gbọ́ yín.
Ṣe àwa tí ń follow, a ti ń follow yín ti pẹ́, a ní doubt sí yín láéláé.
Ẹ jọ. Ẹ jẹ́ sáré sọ nǹkan.
Àwọn èèyàn kan wà tán bá wé panel tán bá bí yín ní question. Gbogbo question kó yẹ kẹ́ máa dáhùn.
Hold on. Ẹ jẹ́ sáré sọ̀rọ̀, mo máa mo jẹ́ ẹ jẹ́ mute, ẹ jẹ́ mo jẹ́ sáré sọ̀rọ̀, mo máa mute nísìnyí, mo bí sí.
Ta ló ń jábọ́lẹ̀?
Ṣẹ́rí mi ò blame Mi ò kò ní nǹkan jábọ́lẹ̀, but mi ò blame lady yẹn.
Má jábọ́lẹ̀ náà. Ah.
Èèyàn gbé private account wá, ó gbé kò gbójú síta, ẹ dẹ̀ ti fura sí nǹkan question tó ń béèrè pé ó ní kọ́lọ́fínú. The only thing ni pé kò yẹ kẹ́ explain fún mọ́, kó go back, kó lọ ask bóyá kó ló middle lòun ti òun join the middle ni everything, òun understand everything from beginning. Ó ní láti ní ìkọ́jẹ́ pé kẹ́ wá keep kẹ́ máa explain fún.
Ẹ mọ̀ pé mi ò ní lè máa sọ̀rọ̀ sí wọn bẹ́ẹ̀ yẹn. Èmi olórí ẹ mọ̀ olórí ẹbí máa ní sùúrù.
You don't need to do that's the
Ṣé mi ò èmi bí mi ṣe ní sùúrù mo yẹn dáhùn yẹn, ẹ̀yin lẹ máa sọ wípé ní panel yìí o ó yẹ yín.
Yomi. Yomi, you don't need to explain. You don't need to explain everything to anybody.
Mo ń sọ̀rọ̀, ó gbọ́ mi ni. Mo ní gbogbo question kọ́ ló gbọ́dọ̀ dáhùn.
You also you don't Yomi, you are the one let people drag you for yourself.
Ẹ ó ti ṣe létà lẹ́sẹ̀ sọ nígbà yẹn tó béèrè ẹ bóyá yín.
You don't everything. If you doesn't know more, go down now. Listen, don't answer anything anymore. If you don't know anything more better, you can go down, go and start watching from video from other people play the one they post. You will understand more better. Or ask some people. Let's stop it from there now. Don't need to go forward anymore. Chicken.
Ó yá sọ̀rọ̀.
Mr. Yomi,
Àmú ń lọ in 10, in 20 minutes.
Mr. Yomi, well done, well done, sir.
Kò easy àti máa wo comment section bó ṣe rí náà, kò easy méjì papọ̀ o.
You are doing a great job. You are doing a great job. Just keep it up, and may God Almighty continue to empower you and also protect you as well.
Ẹ gbọ́, kì í ṣe gbogbo question lè máa máa down, because tẹ bá ń give information síta, àwọn tó máa fẹ́ lo information yẹn wà á mọ irú èèyàn tí wọ́n lè jẹ́. Ṣó ti yé yín? So thank you. Yeah.
Mr. Lati, ṣé mo lè sọ̀rọ̀ sà?
Ẹ jọ̀ọ́, brother, ẹ jẹ́ kémi sọ one of two things. Mo fẹ́, I just want to ask Odogu, are you there? Odogu, if Adura didn't know anything about the death of his brother, why is he running away from the court? Why is he hiding? Why is it that he's bringing boys to scatter the whole place? Why? I'm asking you, Odogu. Please answer the question, please.
I'm not going to answer you because you have been very rude. You came up, you insulted me, you insulted me, and I'm not going to talk to
Gọ̀ ó gọ̀ fún nǹkan tó sọ yẹn. Ó gọ̀, ó gọ̀ fún nǹkan tó sọ yẹn. They ask you one question, ó sọ pé nìkan rude. Get down there.
I'm sorry.
Máa ẹ̀gbọ́n kú.
I don't play that.
Ẹ ẹ ẹ já dànù jọ.
I don't play that. I don't play that disrespect.
No, ẹ má já dànù, ẹ lè já
If you act rude, you cannot come up.
Ẹ kí ló sọ pé nìkan rude? Ìwọ ò rude ni.
I don't go to somebody's platform and start disrespecting other people I don't know.
Keep quiet.
You don't disrespect somebody and then turn around and say, "I'm asking you a question."
You talking like that.
No, it's not done anywhere. Either you apologize and we can have a civil conversation, or we just let it be, okay? Thank you.
But you were asking Yomi questions, right?
Asking Yomi question.
And I had a
Hello.
But you were asking
Latisne.
it wasn't a good way. I did not come on the platform.
the meaningless questions,
I did not
Latisne.
right?
disrespect Yomi. I did not disrespect the host.
Bastard.
I did not disrespect anybody on the platform.
Ọ má jẹ́ kó ọmọ ìwá fi péjì
After the order
I
ó máa fi
now, please.
asked a sincere
péjì gara. Ó fẹ́ fi péjì
Ẹ jẹ́ àṣẹlẹ̀
question to Yomi.
gara ni.
ọ̀kọ̀ọ̀kan.
I was being very,
Ẹ má yẹ kó fi
Mr.
very
péjì gara.
Lati, ẹ fún ẹ fún ní kókó lọ́rọ̀ sọ́sẹ̀ mi ò ní pẹ́ ibi iṣẹ́ mo wà.
respectful. But you come up and then you disrespect me and then turn around and say you're gonna ask me a question, expect me to answer. Sorry.
Let her go.
Where I come from, we don't do that, okay? We don't disrespect people and expect them
You you gotta answer
Let her go.
and expect them to answer
questions, honey.
Odogu, you are a liar.
You Odogu, you gotta answer the questions, honey.
questions because of what? No, sorry. You can ask the question to somebody else, but not me. I'm not gonna answer you.
Odogu, you gotta answer questions because you've
Thank you.
You are stupid.
been asking questions, girl. You gotta answer questions.
You are stupid. They say I'm rude.
Okay?
What kind of rudeness is that?
Mr. Lati, ẹ fún mi lọ́rọ̀ sọ, ẹ dákun, ibi iṣẹ́ mo wà.
Ẹ jọ, ẹ jẹ́ kí àwọn ó yá, owó ní kókó.
Ẹ ṣeun sà, mo kí gbogbo àwọn panelists ẹ bọ̀. Mr. Lati, ṣe mo fẹ́ gba bí láti sọ̀rọ̀ fún Mr. Yomi Fabiyi. Ṣé Mr. Yomi Fabiyi àti day one
Ẹ sọ díẹ̀ ẹ sọ díẹ̀ kẹ̀dá, ẹ má sọ mí di tẹgbàgbé slaughter room o.
Kò sí wàhálà. Ṣé àti day one làwa ti follow yín, oyè yín.
Ẹ má tún sọ di kíní o.
Tẹ bá wà lẹ́yìn panelist kan tí àwọn question bá ti ń pọ̀ fún yín, ó yẹ kẹ́ ti mọ̀ pé àwọn eléyìí ṣe wọn follow yín láti day one. Àti day one làwa ti ń follow Mr. Olóyẹbí, oyè yín. So ibi tí Olóyẹbí bá lọ làwa lọ. Mo fi Ọlọ́run fi bẹ̀yìn, Mr. Yomi, ibikíbi tẹ bá wà, tẹ bá ti ń gbé question pọ̀ jù, ẹ̀yin máa dáhùn lóhùn. Ó yẹ kẹ́ ti mọ̀, ó yẹ kẹ́ ti mọ̀ ibi táwọn àwọn èèyàn báyìí ń lọ, oyè yín. Nítorí ẹ̀yin kọ́ lẹ pa Mohbad, kò sẹ́ni tó lè jáde tó ní Mr. Yomi ló pa Mohbad. Tí Ọlọ́run lẹ́ ń ṣe, oyè yín. So ẹ máa ní ara yín lára. Tí question bá ti pọ̀ jù báyìí, èyí tẹ́ bá lè sọ ni kẹ́ sọ. Question bá ti pọ̀ jù, ẹ máa dákẹ́, ẹ máa fi wọ́n lẹ̀. Èyí ń jẹ́ àkọ́kọ́.
Ẹ̀yin kù yẹ bá rò bá rò bóyá kíní ẹ̀yin sì láti. Ẹ bá
No, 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 ẹ mọ̀ mà a mọ̀ pé ó bá di àwọn àsìkò kan.
Bí lọ́ọ̀yà bá ṣe ohun tí mò ń ṣe yìí, ó lè ṣì sọ. Ẹ mọ̀ bá àwọn pípù yẹn tẹ̀ ń sọ yìí, kò mọ ẹni tó ń béèrè question lọ́wọ́ mi. Tí lọ́ọ̀yà bá wà tó bá sọ̀rọ̀ tó bá ṣe ẹ kò
Ẹ náà ni ẹ mọ fi wọ́n lẹ̀, ẹ mọ dá wọn lóhùn ni. Ẹ mọ dá wọn lóhùn,
Yomi kó
easy.
òun ló easy jù. Mo fi Ọlọ́run búra fún yín.
A máa guide ara wa náà ni.
Ẹ̀yin
Yẹmi, kó tójọ́ kó explain dọ̀tún mẹ́wàá, ẹni tí ò ní believe ẹ̀ ò ní believe ẹ̀.
Kọ́tà àwọn lọ́ọ̀yà ṣe máa ń sá nìyẹn. Ẹ ó yé mi, èmi ò ṣé èmi ò èmi ò mọ̀ kó máa béèrè.
Ẹ̀yẹn jẹ́ ẹ̀yẹn jẹ́ ẹni ẹ̀yẹn jẹ́
Tó olùbẹ̀ dà.
Èmi ò mọ̀ kó máa béèrè.
ẹni.
Wọn
Have you finished your submission, Odogu?
So abẹ́ta kó mú ọ̀rọ̀ bàbá Mohbad sọ díẹ̀ kó gbẹnu dákẹ́.
Have you finished your submission?
Mr. Yomi, tí èkejì tí mo fẹ́ sọ, ẹ̀ mo ti sọ Mr. Yomi Olóyẹbí.
Were you saying something, host?
Are you finished your submission?
Yeah. If you want to drop me, no problem.
All right. All right.
Thanks for having me.
Thank you very much.
Olóyẹbí.
Okay.
Yeah.
Mr. Lati, èkejì tí mo fẹ́ sọ, kémi má pa ọ́ fún yín o. Ẹ mọ̀ pé ìdá kọ̀ọ̀kan mo mọ́ wáyé platform yìí. Ṣé gbogbo èyí tán ṣe justice for DNA yẹn kò kàn èmi o. Mr. Ọlọ́run ni Olóyẹbí, kí n mọ̀ pòwọ́ fún yín. Ọ̀rọ̀ justice for DNA kò kàn èmi paríparí. Liam ó wá ayé ẹ̀ ni. Liam ò ní ẹ̀ṣẹ̀ kan paríparí nítorí kò béèrè pé kí ẹ̀kan gbóhùn wáyé. Ọlọ́run ló fẹ́ dájọ́ Liam. Èyí tí bàbá fi ń ṣe ọ̀rọ̀ DNA látijọ́ ibà yẹn sẹ́, èmi ti sọ fún yín, mo mọ́ comment. Kódà àwọn èèyàn torí Mr. Yomi wọ́n ti block mi, èmi ò ráyàn. Inú òdodo ọ̀rọ̀ làwa mọ̀ sọ.
Bàbá ò wá jọ́sí, bàbá mọ ohun tó pa Mohbad. Ẹ já sọ òótọ́ ọ̀rọ̀ fún wa. Mr. Yomi, bẹ́ẹ̀ ṣe wáyé, olóyè ẹbí ni yín, kò yẹ káwọn èèyàn tún mọ, kò yẹ káwọn èèyàn mọ gbé yín débẹ̀. Ẹ̀yin ló yẹ kẹ́ mọ gbé àwọn èèyàn débẹ̀.
Báwo làwọn èèyàn ṣe ń pè mí tí mi ò gbọ́?
Bàbá mọ ohun tó pa ọmọ ẹ̀. Ìjà tí bàbá ń jà ẹ́, ìjà DNA ní, tó yóò mọ̀ pé Liam kò í ṣọmọ Mohbad. Ẹni tó pa Mohbad làwa ń wá. Ọ̀rọ̀ DNA tá ń sọ látijọ́ yẹn kò rán èmi párípárí. Bàbá mọ ohun tó pa Mohbad, bàbá kó jáde. Gbogbo èpè tí bàbá ń ṣe ẹ̀, zero ni, zero ni, àbí báwọn náà ṣe ń sọ ní English, French lèmi wọ́n fọ, zero ni. Bàbá mọ ohun tó pa ọmọ ẹ̀. Kí nǹkan mọ́ gbé yàn, kí nǹkan mọ́ gbé yàn kan ó yẹ yín. Bàbá ni kó sọ ohun tó mọ̀ nípa ẹni tó pa ọmọ ẹ̀, kó sọ.
Ó darí pé irú ilé ìtàn gbà yìí, èmi sọ fún yín pé.
Ṣé lọ́ọ̀yà tẹ gbà ń sìn lẹ ti ń sáré blame? Lọ́ọ̀yà tẹ ṣẹ̀ gbà tí ò tí ì lóṣù kan lẹ ti ń rí, ṣùgbọ́n ẹ̀ àná ẹ̀ lè ní tẹ̀ lọ́rùn.
Ẹ wọ́n ti blame lawyer ni.
Ẹ lọ́ọ̀yà tẹ ṣẹ̀ gbà tí ò
Ó ṣe bẹ̀rẹ̀ ṣẹlẹ̀.
Lọ́ọ̀yà tó yẹ pé day one náà ní ọ́fíìsì, day one lọ́fíìsì lélẹ́yìí, ẹ ti sáré blame ẹ̀.
Ṣé irú lọ́ọ̀yà Wùmí Ṣé irú lọ́ọ̀yà Wùmí yẹn ni? Ó bá jẹ́ pé irú lọ́ọ̀yà Wùmí yẹn lọ́gbọ́dọ̀ blame ẹ̀.
Eléyìí tí ẹ̀ quiet ni, eléyìí tí ó slow, ó slow for my liking as well, kò ní action.
Jésù. Ah, public ti ríre o, ẹ máa ọlọ́wà kó wa yọ́nu.
Public kọ́ nìyẹn, àwọn sínú yẹn, public kọ́ nìyẹn.
Ẹ tá a fojú wa rí ìkọ́ báwa náà là ń fojú wo.
Family nìyẹn. Family, family.
Àwa là ń fojú wo gbogbo ẹ àwa ni.
Yeah, good day all.
Ẹ jẹ́ ẹ jẹ́ ń play fún yín kẹ́ gbọ́. Lọ́ọ̀yà tí ẹ̀ tí lo one week. Rose, Rose, Aunty Rose.
Yeah.
Ẹ sọ̀rọ̀.
Yeah, good day all. Yomi, how you doing?
And you?
Yeah, not bad.
Ṣayọ̀ ní ẹ káàsán mà.
Okay, ẹ káàsán. Ṣàlàáfíà lẹ wà. Yeah, Yomi, kì í ṣe gbogbo question tí wọ́n bá ń béèrè ní ọwọ́ ẹ̀ ló yẹ kó máa dáhùn.
À ń gbọ́ yín.
Because ṣé DNA death sentence ni? And moreover, family business àwọn people yẹn ni nǹkan tó pa Mohbad, what killed Mohbad, that's what we're looking for. Ṣé ń gbọ́ mi? Èmi, I just believe all those things are distraction. Wọ́n fẹ́ distract ń pé kí ló pa Mohbad. Because with the DNA or whatever, they just want to enrich themselves. Ọkọ̀ fẹ́ kówó jọ, kọ́kọ́rọ̀ jọ. That's the purpose of the DNA. Even tóbìnrin bá wà sure of herself, kò yẹ kó lè tọkọ bá ti ní ẹ àwọn family ní à ọmọ wa ni, this is our child, ọmọ wa kọ́ wà ní òkè, ẹ lọ ṣe DNA. Ṣé yẹn need kó máa lọ sí court?
Ẹ mọ tó ṣẹlẹ̀, Mo ní appointment ní in 10-15 minutes now. Ẹ bá a ṣe, ẹ jọ.
Yeah, ṣé ìyẹn yẹ kó jẹ́ pé kó máa lọ káàkiri ń pé ẹ DNA or no DNA?
Ah, mo ti gbàgbé.
Obìnrin ló yẹ kó ṣe yẹn fún rẹ̀ without stress or somebody forcing her. Simple.
Ẹ ṣe.
Okay, Mr.
Ẹ ṣe gan.
Yomi, kì í ṣe gbogbo question lẹ máa máa dáhùn pé anyway, it's okay. Olórí ẹbí, how you doing?
And not bad than yourself.
Ah, ẹ kàn fine sí everyday ni. Ṣé lè fi mí ṣe second wife?
Ah, kí ló dé? Kí ni mo ṣe?
I'm just kidding.
Èmi náà ń bá yín ṣe iṣẹ́ wa pa. Ẹ mọ ní bó ṣe rè, ẹ sáré sọ̀rọ̀ kí n lè máa lọ.
Yeah, adúpẹ́ lọ́wọ́.
Èmi tiẹ̀ bá yín fọwọ́ sí i, Rose of Sharon, mo fọwọ́ sí i.
Fọwọ́ sí kọ́ pẹ̀sẹ̀ sí ni.
Olórí ẹbí, mo kí yín o, mo kí everybody.
Ẹ sáré bá a ṣe kọ́mọkọ́mọ.
Thank you.
Mo ní appointment, mi ti gbà pé mo ní appointment ní two forty
Ok sir, èmi kàn fẹ́ kí Mr. Yomi ni pé wọ́n kú iṣẹ́, Ọlọ́run aṣagbára dọ̀tun. Ṣe rí gbogbo nǹkan tá à ń rí, a lè ṣaláì má rí. And bí olórí ẹbí ṣe ṣe ni mo feel pé bágbà ṣe ń ṣe nìyẹn.
Ẹ ṣé mà.
Tá a bá rírú àwọn wọ̀nyí, A lè dá wọn lẹ́kun because the truth of the matter is that, ṣẹ́rí níbi eré lèèyàn máa ti mú òótọ́ ọ̀rọ̀ out of pé gbogbo nǹkan tán wá ṣe táwa lè ti mọ̀ inú ẹ̀ náà làwọn láti máa rí àwọn fact kan táwọn náà máa fi guide ara wa. Then gbogbo nǹkan tí Mr. Yomi sọ, mo fara mọ́, because number one, àwọn ò sí nílé, and for him to be doing monitoring and following up, I mean, akọ́ṣẹ́ òun ni wọ́n ń ṣe. And the other thing ni pé wọ́n sọ àwọn nǹkan kankan tó jẹ́ pé ó jẹ́ key. Ẹni tó ń lé tí ò lọ fi ara ẹ̀ sílẹ̀ voluntarily wípé òkè o, ọ̀rọ̀ kan òun, èmi rèé, ẹ gbọ́ tẹnu mi, tó dẹ̀ jẹ́ pé ẹbí ẹni tí wọ́n pa ni, tó bá mọ̀ pé òun ò ní nǹkan kan láti hide, kí ló dé tí ò lọ síbẹ̀ ní rọ̀wọ́rọ̀sẹ̀ láti cooperate? Kí ló dé tí àwọn òbí ẹ̀ wọn ò fà á ní pápá mọ́ra wípé tó bá fẹ́ ran ẹ̀gbọ́n ẹ̀ lọ́wọ́, tó ń jẹ tó ń mu lábẹ́ ẹ̀, tó jẹ́ pé lẹ́yìn òun nìwọ wáyé lọ síbẹ̀? And another thing tó tún wá sọ ni pé àwọn wọ̀nyí, àwọn ọlọ́pàá yìí, even though wọ́n sọ pé wọ́n expect pé kó wá sí court, even ní advanced country, tí wọ́n bá fẹ́ múyàn, wọ́n pa ẹnìkan probably about 3 or 4 or 5 months ago tó pa CEO ní New York ńbẹ̀ yẹn, olórí ẹbí. The guy, other than pé bóyá ó cover ojú ẹ̀, broad daylight, very early at ó pa CEO yẹn, ó mú balẹ̀. CEO dẹ̀ ní ó ní security tó ń guard ẹ̀. Ẹ jọ, at that point, àwọn security ẹ̀ yẹn, wọ́n move at a closer range. Ṣé mọ̀ pé ó take a while, probably some days, kó tó di pé wọ́n apprehend ẹ̀? So gbogbo nǹkan tá à ń sọ yìí, ó dùn fún wa láti sọ. Ẹ má dẹ̀ tún gbàgbé pé àwọn ìlú wa ti Nàìjíríà, àwọn resources tó ń fún àwọn ọlọ́pàá yìí kò dàbí àwọn ibi táwa wà, tó jẹ́ pé wọ́n lè kọlù, wọ́n lè ti torí ẹnìkan kí ọlọ́pàá 100 kó round it up. Despite that, àwọn tó jẹ́ pé àwọn suspect wọn ò ní dúró, wọn máa sáré ni. So the resources and everything might not even be there.
That would even cost us a lot.
And bí Mr.
It would cost a lot.
Yomi ṣe sọ, tí exit ibòmíì bá wà tí àwọn ẹrúkú tán ti tẹ̀lé wá síbẹ̀ tán fẹ́ cause chaos, ṣe mọ̀ pé tension wà nílùú, and tí àwọn náà bá tún fi ọgbọ́n ṣe é, kó má lọ di pé àwọn tún máa parọ́ pé bóyá àwọn bandit kan ló wá gbé. So èmi fẹ́ applaud gbogbo wa pé gbogbo wa tá a ṣe dúró, Ọlọ́run á ràn wá lọ́wọ́. And ká máa fàdúrà ran Mr.
Ẹ ṣé gan.
Yomi Fabiyi àti gbogbo àwọn tó ń ṣiṣẹ́ yìí pé kọ́lọ́run má jẹ́ kó sún wọn ṣe, kọ́lọ́run dẹ̀ túbọ̀ máa fún wọn ní okun àti agbára. So a ní láti bára wa jà. Gbogbo wa náà ẹ̀kọ́ là ń gbọ́.
Wọ́n tiẹ̀ máa rí mú. Á máa rí mú.
Ọlọ́run á fún wa ṣe. Ẹ ṣé, àdúpẹ́ sà.
Eventually.
Ẹ máa dé tó lọ. Yes, sir.
Thank you, ma.
Ẹ jọ, mo ní appointment tí bóyá tí n bá dé padà, màá go. I will come back online, but for now I want to cut it off.
All right.
Ó ṣe gan.
All right, ma.
Yomi brother mi, ojú òní tí wà lágbára Ọlọ́run.
Thank you. All right.
Ajayi lá máa jà, kò ní sọmọ mọ́ wa lọ́wọ́ lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run, nǹkan tá a fẹ́ ló máa ṣẹlẹ̀ lágbára, nǹkan tá a fẹ́ kò ní ṣẹlẹ̀ lágbára Ọlọ́run.
O.
Kúṣẹ́ takuntakun.
Mr. Yomi, Mr.
Yes, sir.
Yomi, ẹ dákun, ẹ má para yín o, ẹ má para yín o, ẹ̀yin kọ́ lẹ pa Mohbad o.
Kò sí wàhálà, kò sí kó lójú. Kò kí ń pẹ̀ta lójú ràn.
Tọlọ́run tọlọ́run lẹ ń ṣe o, tọlọ́run lẹ ń ṣe, ti humanity lẹ ń ṣe, ẹ jọ̀ọ́.
Èkó ò kí ń pẹ̀ta lójú ràn, bàbá mi. Ọlọ́run aṣọ ògùn wa.
Mr. Yomi, ẹ lọ live náà kájọ yìí.
Ẹ mò ń bọ̀ sí, màá wá sí.
Okay.
All right.
Olórí ẹbí.
Ẹ mo ní appointment yìí jàre.
Ok, ẹ̀gbọ́n, ṣé wọ́n ti book fẹ́ pọ̀ ni?
Inú òbò náà book fún un.
Làgàtà gbọ̀lẹ́pà.
Ẹ má má dá lóhùn. Ó dàbọ̀ jà, jẹ́ ń sáré lọ make appointment yìí.
Alright.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni
Idán òbò náà book fún wọn, book fẹ́ pọ̀n.
Mo dúpẹ́ lọ́wọ́ everybody. Ẹ ṣé gan-an. I will see you soon. See you soon.